إن الحمد لله نحمده ونستعينه ونستغفره ونعوذ بالله من شرور أنفسنا وسيئات أعمالنا. من يهد الله فلا مضل له ومن يضلل فلا هادي له. وأشهد أن لا إله إلا الله وحده لا شريك له، وأشهد أن محمدا عبده ورسوله. أما بعد، السلام عليكم ورحمة الله وبركاته. أرجو فún Ọlọ́run Ọba Allah subhanahu wa ta'ala, àtọrọ salatu fún Ànábì wa Muhammad sallallahu alaihi wasallam. Ìkẹ́ Ọlọ́run, Ọlọ́run kí wọ́n bá wọn sọ̀hábọ̀ ṣe Ọlọ́run, àwọn ará ló ṣe Ọlọ́run ọba, kí wọ́n bá wọn ní kálukú wa lọ́kùnrin wa àti lóbìnrin. La ilaha illallah. A ní ìtẹ̀síwájú lórí tafsir Suratul Baqara, áyà tí a ti dáni dúró, òun náà ni áyà 31, òní Quran chapter 2 verse 31. Ọlọ́ba Allah subhanahu wa ta'ala ó ní qalu subhanaka la ilma lana illa ma 'allamtana innaka antal alimul hakim. Qala ya Adam anbi'hum bi asma'ihim falamma anba'ahum bi asma'ihim qala alam aqul lakum inni a'lamu ghayba as-samawati wal ard wa a'lamu ma tubduna wa ma kuntum taktumun. Wa idh qulna lil malaikati isjudu li Adam fasajadu illa Iblisa aba wastakbara wa kana minal kafirin. Allah bá Allah subhanahu wa ta'ala ó ń tẹ̀síwájú fún wa. Allah bá ní qalu subhanaka la ilma lana illa ma 'allamtana. Ọlọ́run nígbà tó wọn Ọlọ́run ọba tó ń ṣẹ́rí àwọn nǹkan tí àwọn Ànábì wa Ádámù alayhi salatu wassalam tọ́lọ́run bá fi mọ̀ tó sọ àwọn orúkọ nǹkan fún Ọlọ́run, ó fi ìmọ̀ yóò fi mọ̀, ó wá ṣẹ́rí ìbéèrè sí ọ̀dọ̀ àwọn màláíkà. Ọlọ́run ní ẹ̀yin màláíkà, ẹ sọ fún mi tó bá pẹ́ lóòótọ́ lẹ bá nímọ̀ nípa rẹ̀ tẹ́ẹ̀sì jẹ́ olódodo. Qalu subhanaka, wọ́n ní mímọ́ fún wọn Ọlọ́run, la ilma lana, kò sí ìmọ̀ lọ́dọ̀ wa, illa ma 'allamtana, àfi tí Ọlọ́run ọba tó fi mọ̀ wá nìkan ṣoṣo. Innaka antal alimul hakim, dárájú ìwọ Ọlọ́run ọba al-alimu, ọba onímọ̀ ni ọ́. Bẹ́ẹ̀ sì ní lóòótọ́ Ọlọ́run ọba ọba onímọ̀ ni, ó mọ kọ̀rọ̀, ó mọ gbangba, ó mọ tó ń ṣẹlẹ̀, ó mọ tí ò ti ṣẹlẹ̀, bẹ́ẹ̀ ló mọ tí ò ti ṣẹlẹ̀. Ọlọ́run ọba mọ tó ti ṣẹlẹ̀ sẹ́yìn, kò sí tó pamọ́ sọ́lọ́run ọba nínú ìmọ̀. Àwọn ọmọ ẹ̀dẹ́ ènìyàn nínú ìmọ̀ Ọlọ́run, òun náà láti ń do ní mímọ̀. Bó ṣe wá olè ká nímọ̀ tó, ìmọ̀ wa nínú ìmọ̀ Ọlọ́run ọba ni. Ìpínlẹ̀ wa aláìmọ̀kan ni wá, alábòsí ẹ̀dá ni wá. Ìmọ̀ Ọlọ́run tá a bá ní tọ́lọ́run jogún fún wa nínú ìmọ̀ rẹ̀, òun ni ó sọ wá di onímímọ̀ fún àsìkò kan, òun ni ó sọ wá di ẹni déédéé olódodo ẹ̀dá fún àsìkò kan tá fi kúrò láyé. Ọlọ́run ní innaka antal alimul hakim. Ọlọ́run láwọn mọ̀lẹ́kà wọn sọ báyìí pé dájájú ìwọ Ọlọ́run, al-alimu ni ọ́, ọba onímọ̀ ni ọ́, al-hakim, ọba olùdájọ́ ni ọ́, ọba olùṣe déédé ni ọ́. Ẹjọ́ ìwọ Ọlọ́run ọba déédé ni. Bẹ́ẹ̀ sì ni tọ́lọ́run bá kádàrá pé yóò ṣẹlẹ̀, yóò ṣẹlẹ̀ bẹ́ẹ̀ náà ni.
Ó ti ṣètò lórí gbogbo nǹkan, òun ló dá gbogbo nǹkan, bẹ́ẹ̀ ló ṣe àwọn nǹkan wọ̀nyí, ó ṣe wọ́n dáadáa. Bọ́mẹ̀dé ènìyàn bá bá wo ara wa, a máa rí hukumu Ọlọ́run, déédé Ọlọ́run a máa rí lára wa. Ó fún wa lórí kan, ó fún wa lápá méjì, ó fún wa lẹ́sẹ̀ méjì. Ẹ̀rí bọ́nà bá dá wa lẹ́ni tó ní ọwọ́ mẹ́rin àbẹ́ni tó ní ẹsẹ̀ kan, a rí pé àwọn ọmọ pé a ìrọ̀rùn yóò tó. Ṣùgbọ́n náà bá ó dá wa, sabbih isma rabbikal a'la alladhi khalaqa fasawwa. Ọlọ́run ní mímọ́ fún Ọlọ́run ọba rẹ̀ ìwà náà mọ́ ṣàfọ̀mọ́ fún ọba tó ga. Alladhi khalaqa, Ọlọ́run ọba yìí òun ló ṣètò dídá, òun ló dá gbogbo nǹkan, fasawwa, ó perfect wọn, ó dá wọn, ó tún wá dá wọn bó ṣe yẹ kí wọ́n rí. Káwọ́ tọ́lọ́run ọba dá, a ní rí àbùkù dẹ́kù níbẹ̀ nínú tí mí àti tí ò mí, ilẹ̀ ni, sánmà ni. Kí ló kù tá fẹ́ kí sánmà kó mọ́ mú wá fún wa tí ò mọ́ mú wá fún wa? Ayẹwo ní bẹ níbi sánmà, ayẹwo ní bẹ níbi ilẹ̀, ayẹwo ní bẹ níbi èèyàn tó létí méjì, tó lójú méjì, tó lórí kan, tó lápá méjì, tó lẹ́sẹ̀ méjì. Ayẹwo ní bẹ níbi pọ́lọ́wọ́ bá ṣe wá lọ́kùnrin, ó tún ṣe wá lóbìnrin, ó ṣe wá gẹ́gẹ́ bí àǹfààní ara wa. Al-Alimul Hakim, Ọlọ́run ọba yìí ọba onímọ̀ ni, ọba ọ̀jọ̀gbọ́n sì ni, ọba ilé tó sì ni, ọba olùdájọ́ sì ni pẹ̀lú. Qala ya Adam, gbàtàwọn mọ̀lẹ́kọ̀ òré sí fọ̀ lórí tí Ọlọ́run ọba Allah subhanahu wa ta'ala tó fi máa ànábì wa Ádámù, tó wá ń bẹ àwọn mọ̀lẹ́kà ní àwọn nǹkan wọ̀nyí pé ẹ̀yin mọ̀lẹ́kà sọ fún wa kí làwọn nǹkan wọ̀nyí. Qala ya Adam, Ọlọ́run wá ní ìwà Ádámù. Kí ni túmọ̀ Ádámù? Orúkọ bàbá bàbá wa ní Abul Bashar. Àwọn míì wá ní Ádámà wá láti bí nǹkan dúdú, torí pé iyẹ̀pẹ̀ dúdú, láti bí iyẹ̀pẹ̀ dúdú ló ti wá. Kìí ṣe èdè Lárúbáwá ní Ádámà. Ẹ̀rí ilé dá sí pé ọ̀gọ̀rọ̀ àwọn ànábì Ọlọ́run orúkọ wọn kìí ṣe orúkọ Lárúbáwá. Àwọn mẹ́rin péré nìkan nínú wọn ni wọ́n ní orúkọ Lárúbáwá, bí Muhammadu, bí Sọ́líhù, Lárúbáwá làwọn ilé. Àwọn ọ̀gọ̀rọ̀ wọn kí orúkọ èdè ìlú wọn ni. Ibrahim ṣe Lárúbáwá, Yunusa kìí ṣe Lárúbáwá, bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Èyí ni è fi dá sí pé kò sí èèwọ̀ ń bẹ bí a bá ń jẹ́ orúkọ àṣàlú rẹ̀ lókùngbà tí orúkọ yìí títúmọ̀ rẹ̀ ò bá ti jẹ́ túmọ̀ tó burú, bí Ṣàngójálúgbó, ọya forísọ́gbọ́n, àwọn orúkọ yóò dá, torí pé orúkọ yìí orúkọ ìfijọ́sìn fún nǹkan tọ́lọ́run ọba dá ní. Ẹ̀rí àbí bí àwọn orúkọ tó tako ìgbàgbọ́ nínú tẹ́sì Islam tó tako, bí Oríyọmí, oríṣi máa yọ ni, Ọlọ́run ní máa yọ wá, Ọlọ́run ní ó yọ ní kálukú wa ní dáàbòbò wa, orí wa ò ní tí ó ṣe fún wa, orí ọ̀hún náà dà. Ẹ̀rí àbí bí Babátúndé àbí Ìyábọ̀, gbogbo àwọn kan wọ̀nyí ó ń fi ìgbàgbọ́ tí ò dá nílẹ̀ ayé jẹ́. Àbáwọn oríkì ní ìtààmọ́ túnmọ́ rẹ̀. Lóòtọ́ àwọn bá láwa nílẹ̀ Yorùbá wọ́n máa sọ àwọn èèyàn, ṣùgbọ́n àwọn gẹ́gẹ́ fúnra wa kí ni túnmọ̀ ẹ̀? Tó bá gẹ́gẹ́ kí ni túnmọ̀ oríkì rẹ̀ ó mọ̀. Oríkì tá bá ti mọ̀ túnmọ̀ rẹ̀ ká má jẹ́, torí pé kí láǹfààní bí orúkọ tá ń jẹ́ tá mọ̀ túnmọ̀ rẹ̀. Qala ya Ádámù, Ọlọ́run ní òun wá pé Ádámù, ànábì wa Ádámù alayhi salatu wassalam. Anbi'hum, ìwọ Ádámù máa sọ fún wọn àwọn nǹkan tí àwọn màláíkà ò mọ orúkọ rẹ̀ yìí, máa sọ fún àwọn màláíkà. Anbi'hum bi asma'ihim, máa sọ orúkọ àwọn nǹkan wọ̀nyí fún àwọn màláíkà. Ànábì wa Ádámù wá bẹ̀rẹ̀ sí ní sọ eléyìí lélẹ́yìí, eléyìí lélẹ́yìí, ẹ̀rẹ́lẹ́yìí tí wọ́n ń pè ní, ẹ̀rẹ́lẹ́yìí tó ń jẹ́ ní, ẹ̀rẹ́lẹ́yìí tó ń jẹ́ ní, ẹ̀rẹ́lẹ́yìí tó ń jẹ́ ní. Falamma anba'ahum bi asma'ihim. Nígbà tánàbí Ádámù wá sọ fún wọn tán, Tó ṣàlàyé fún wọn nínú ìmọ̀ tọ́lọ́run bá fi mọ̀ náà. Ànábì Ádámù ṣàdédé máa orúkọ àwọn nǹkan wọ̀nyí, ṣùgbọ́n tọ́lọ́run bá ti fi mọ̀ tẹ́lẹ̀ nínú ìmọ̀ ni. Torípọ́ Ọlọ́run bá ní máa fún ní mímọ̀, bí ẹ bá ń bẹ tó bá nímọ̀ kéwú, ó nímọ̀ òwe ni. Ìmọ̀ tá a bá ní, Ọlọ́run ló fi mọ̀ wá. Ọlọ́run ló fi mọ̀ wá. Èyí ló jẹ́ sí pé ìmọ̀ tí a máa wá ìpele méjì ni. Al-ilmu nafi', ìmọ̀ tó jẹ́ ìmọ̀ tó ń ṣe ní láǹfààní tí yóò fi rí ojú rí Ọlọ́run. Tó dá sí pé bákan náà lábẹ́ rẹ̀, òun náà ni ìmọ̀ tó lè ṣe sábà bí ìjẹ ìmú lọ́nà halali fún wa nílé ayé. Nígbàtà ti nímọ̀ tá fi jọ́sìn fọ́lọ́run ọba tán, tá sì nímọ̀ tá fi mọ̀ pé tọ́lọ̀ bá fẹ́ tọ́lọ̀ bó fẹ́ nì. Lẹ́yìn náà, káwá nímọ̀ lórí pé ó kìkí láwà jẹ́ ńgbà náà, kí látara rẹ̀ jẹ́, iṣẹ́ wo la lè kọ́, èwo la lè kọ́, ìmọ̀ wo la lè kọ́ ní yunifásitì, èwo la lè kọ́ ní yunifásitì. Eléyìí lára ìmọ̀ tó ṣàǹfààní ni. Ẹlẹ́ẹ̀kejì, òun náà ni al-ilmu dar, ìmọ̀ tó kò nira báyìí. Òun ni ìmọ̀ tí yẹn bá mọ̀ tí ò fi jọ́sìn fọ́lọ́run, àbí ìmọ̀ tó tako ẹ̀sìn Ọlọ́run, àbí ìmọ̀ tó gbé wa kúrò nílànà Ọlọ́run, àbí ìmọ̀ tí ó ṣe ní ẹ̀tọ́ fún wọn tọ́nà bá ṣe léèwọ̀, àbí tọ́nà bá ṣe léèwọ̀ yóò ṣe lẹ́tọ̀ fún wa. Irú mọ̀ bẹ́ẹ̀ mùsùlùmí àìwá ìmọ̀ tí máa ń kò nira bá nílé. Falamma anba'ahum bi asma'ihim. Pàtàkì wá Ádámù alayhi salatu wassalam tó wá bẹ̀rẹ̀ sí ní ká ní tèrè tèrè nínú ìmọ̀ tọ́lọ́run bá fún, ìmọ̀ tó ṣe láǹfààní, ìmọ̀ tó gbé ga láàrin àwọn màláíkà, ìmọ̀ tó ń jẹ́ kó yé pé àwọn màláíkà, àá, àwọn ọmọ ẹ̀dẹ́ ènìyàn lọ́dọ̀ Ọlọ́run a nípò jù wọ́n lọ, a ju àwọn màláíkà lọ, alọ́lá ju àwọn màláíkà lọ. Ẹ̀rí tí wọ́n ṣe láǹfààní nù. Qala alam aqul lakum. Lẹ́yìn wá gbà yìí, Ọlọ́run wá ń bá wọn fèsì fún àwọn màláíkà pé alam aqul lakum, ǹjẹ́ mi sọ fún yín ẹ̀yin màláíkà, inni a'lamu ghayba samawati wal ard. Dádájú òun Ọlọ́run ọba, òun ti sọ fún yín, ó ń sọ fún yín nípa àwọn tó ń fẹ́ dá yìí, ó ń sọ fún yín nípa khalifa tó ń fẹ́ gbé kalẹ̀. Ọlọ́run ní ṣe òun sọ fún yín ni, dádájú òun Ọlọ́run ọba a'lamu ghayba samawati, òun lòun mọ àwọn kọ̀kọ̀ sánmà méjèèje àti ilẹ̀ méjèèje. Bẹ́ẹ̀ sì ni bóyẹ rí náà nù. Tabawo náà Al-Qur'an lọ́pọ̀lọpọ̀ lára òròyìn Ọlọ́run ọba, òun náà ní kí ni alimul ghaibi wa shahada, ọba tó mọ kọ̀rọ̀, ọba tó mọ gbangba ni. Sánmà taari yìí, ìyẹn ni sánmà taari yìí tó dá sí pé ọmọ ẹ̀dẹ́ ènìyàn díẹ̀ lọ́lọ́run bá fún wa nínú ìmọ̀ rẹ̀, díẹ̀. Bẹ́ẹ̀ náà ní ilẹ̀ náà, orí náà àwọn nǹkan tọ́lọ́run bá dá ní bẹ nílẹ̀ díẹ̀ òun náà ni. Kágbó ẹwù bàtàwọn èèyàn tí ń bẹ ní ayé, tó ti ń lo ilẹ̀, tó ti ń lọ, tó ti ń bọ̀ lórílẹ̀, káwọn èèyàn má dìtẹ́tì wípé epo wà nílẹ̀ tó ṣàǹfààní fáwọn èèyàn, epo petrol, natural resources. Wọ́n bẹ̀rẹ̀ sí nílò nísìn kò sí ìdígbà bí ọgọ́rùn ọdún kan àtàbọ̀ tó bẹ̀rẹ̀ sí nílò. Káwọ́ ìgbà táwọn èèyàn ti wà nílé ayé, ajá sí wípé nígbà táwọn náà bá kúrò nílé ayé, àbẹ́ká tó kúrò nílé ayé, á tún mọ́ dìtẹ́tì àwọn nǹkan míì náà nílẹ̀ táàtí mọ̀. Ọlọ́run ní inni a'lamu ghayba samawati wal ardi. Ọlọ́run lóun Ọlọ́run ọba nìkan ṣoṣo, òun lòun nímọ̀ nípa àwọn kọ̀rọ̀ kọ̀rọ̀ sánmà méjèèje àti ilẹ̀ méjèèje. Wa a'lamu ma tubduna wa ma kuntum taktumun. Bẹ́ẹ̀ sì ni ẹ̀yin màláíkà, Ọlọ́run ní òun nìkan ṣoṣo náà ni òun nímọ̀ nípa ma tubduna, ìyẹn ni tẹ́ ń fi hàn, ní tẹ́ ń ṣe, ní tẹ́ ń sọ àbí tẹ́ ń ṣe. Wa ma kuntum taktumuna, àti tó pamọ́ sí yín lórí ọkàn. Adásípẹ́ àwọn màláíkà, báwọn ọmọ ẹ̀dẹ́ ènìyàn ṣe máa ń rò, táà máa ń rò nǹkan tí ń bẹ lọ́kàn wa táà kì í sọ, tọ́lọ́run bá nìkan ló mọ̀ sí. Bẹ́ẹ̀ làwọn màláíkà náà máa lérò, wọ́n a máa fi nǹkan pamọ́ sí àárín ara wọn. Àwọn màláíkà Ọlọ́run. Ọlọ́run ní inni a'lamu ghaiba samawati, kò sẹ́ni tó nímọ̀ nípa kọ̀kọ̀ àbí gbangba sánmà méjèèje, ilẹ̀ méjèèje tó ju Ọlọ́run ọba lọ.
Wa a'lamu ma tubduna wa ma kuntum taktumun. Bákan náà, èmi náà ni mo nímọ̀ nípa ìtẹ́ ń ṣe láàrin ara yín, tẹ́ ń ṣe hàn láàrin ara yín àti tẹ́ ń fi pamọ́. Ibi láti rí wípé nítorí kálùkù wa náà tàà ń ṣe gbangba, Ọlọ́run bá mọ̀ nípẹ̀. Bó ti ẹ̀já sí wípé à ń ṣe hàn gbangba, àwọn ẹ̀dọ́ Ọlọ́run wọ́n rí mọ́tò ti bẹ́ẹ̀, pàápàá rẹ̀ ẹ̀dọ́ Ọlọ́run kò mọ̀. Nígbàtà bá rẹ̀ yẹn nísìn tó bẹ̀rẹ̀ sí ní fáwọn èèyàn lówó, lóòótọ́ ń fún yàn lówó ni, àwọn ọmọ rẹ̀ bẹ́ẹ̀ ni ṣiṣẹ́ olóore ni, kí la mọ̀ tí ń bẹ lórí ẹ̀mí ẹni lórí tó ṣe yìí àmọ́ ẹ̀wòrò ẹni tí ó pa àwọn èèyàn ní ìlú Kuwait. Ẹ̀rí, subhanallah, níjọ́ Jímọ̀ àwọn èèyàn wà ní mọ́ṣáláṣí, kódà àwọn tó jẹ́ kèfèrí tí è ṣe mùsùlùmí, ẹ̀sìn Islam ò lábẹ́ ká máa pààyàn bẹ́ẹ̀. Ilé ìjọsìn ayé bàjẹ́ nínú òfin ẹ̀sìn Islam, tó ẹ́ pé tá bá ń jogun ogun ẹ̀sìn gangan, ẹ̀sìn Islam ò gbà wá láyè ká máa wó lè jọsìn, ká máa wó chọ́ọ̀chì, ká máa pa àwọn pásítọ̀ ní chọ́ọ̀chì, àwọn arúgbó, àwọn obìnrin, àwọn ọmọ wẹ́wẹ̀wẹ́, kò gbà wá láyè ká máa balẹ̀ jẹ́, ká máa bọ̀nà jẹ́. Eléyìí haramu ni, àìjá àìṣerú àwọn kan wọ̀nyí tá bá ń jogun ẹ̀sìn gangan. Ká má ti wá sọ pé èyàn wà owó sùsùn níjọ́ Jímọ̀, a wá wọ mọ́ṣáláṣí, mùsùlùmí ló pé rẹ̀, yóò múra bí mùsùlùmí, a wá gbé bọ́m̀bù sára, àwọn mùsùlùmí wá forí kanlẹ̀, ló bá bọ́m̀bù ara rẹ̀ láti pa àwọn mùsùlùmí tó wà ní mọ́ṣáláṣí. Subhanallah. Tabari àwọn tó pàdé rẹ̀, ó sálámà sọ, salamu alaikum, wa alaikum salam, salamu alaikum, wa alaikum salam. Àwọn rò bẹ́ẹ̀ ní rẹ̀ ní, wọ́n rò bí lára wa mùsùlùmí ni, láì mọ̀ pé ó ní tó fẹ́ ṣe. Mùsùlùmí ni lóòótọ́, ṣùgbọ́n fẹ́ pa àwọn mùsùlùmí ni. Ọlọ́run ní inni a'lamu ghaiba samawati wal ardi. Ọlọ́run ní òun nímọ̀ nípa gbogbo tó ní kálukú yín, òun nímọ̀ nípa gbogbo sánmà méjì àti ilẹ̀ méjèèjì àti tó pamọ́ bẹ̀. Wa a'lamu ma tubduna. Ọlọ́run ní tẹ́ ń fi hàn níta, tẹ́ ń sọ lẹ́nu, tẹ́ ń wù níwà, ṣé lóòótọ́ ni àbódodo? Ọlọ́run nímọ̀ nípa rẹ̀. Wa ma kuntum taktumun, àti tẹ́ ń fi pamọ́ tẹ́nìkan ò mọ̀ àfẹ́yìn nìkan, Ọlọ́run ní òun nímọ̀ nípa ẹlẹ́kùnrẹ́rẹ́. Lórí ẹsẹ̀ nígbà míì bí yẹn bá lérò nǹkan míì tó ṣe nǹkan míì, in tí ń bẹ lérò èrò Ọlọ́run fi san alẹ́sàn ní lára tágbára sọ̀rọ̀ ní kútúbà ìjẹjọ nípa yí pé àníyàtú, àníyàn, ìtẹ́ máa ń pè ní àníyàn, ìyẹn ni èròǹgbà tí ń bẹ lẹ́mìí wa. Lára tọ́lọ́wọ́n bó fi dá lẹ́jọ́ ní, kódà òun ní ìpínlẹ̀ tọ́lọ́wọ́n fi dé kálùkù wa lẹ́jọ́ tó fi san wá lẹ́san. Bẹ́ẹ̀ bá láníyàn pé ìrun súrì ló fẹ́ kí, gẹ́gẹ́ bí àwọn tó máa ń dà ní ẹ̀nà ẹ̀tù ajọ́fà pé ilé ìyàdádálẹ̀ ìṣàrẹ̀ ẹ̀sìn kò dáa ká mọ̀ máa ṣe. Ó láníyàn pé ó fẹ́ kí súrì tí ń bẹ lẹ́mìí ẹ̀ nìyí, ṣùgbọ́n gbà tí ó dà níyàn nàwẹ́tù sọ̀látà asìrì lillahi ta'ala, mo dà ní ẹ̀fẹ́ kásìrì fọ́lọ̀, Allahu akbar, ló bá ń kírun lọ, ló bá sálámù, sálámù alaykum, sálámù alaykum, ó nínú àbí ò nínú? Ó nínú, torí pé tí ń bẹ lọ́nà ìyẹn Ọlọ́run fi dálẹ́, Ọlọ́run bá ní kó wo tó ń ṣe ni Ọlọ́run ní fún nínú, torí àníyàn asìrì ló sọ jáde lẹ́nu. Ṣùgbọ́n àníyàn kìí ṣe tá mọ́ sọ lẹ́nu, tẹ́ bá ti sọ lẹ́nu kìí ṣàníyàn mọ́, orí ọkàn làníyàn máa gbé. Ọlọ́run bá lòun mọ́ tó ní kálukú wa tá a fi sórí ẹ̀mí, tá a fi sórí ọkàn. Bẹ́ẹ̀ sì ní lóòótọ́. Ìyá Ànábì wa Muhammad sallallahu alaihi wasallam ó ní inna Allaha, ó dádájú Ọlọ́run bá, la yanzuru ila suwarikum wala ila ajsamikum. Ọlọ́run bó ní wo àwòrán yín, ẹ pupa ni, ẹ dúdú ni, àbí kó wo bọ́dì yín, ẹ ga ni, ẹ sanra ni, ẹ kúrú ni, ọmọ Yorùbá ní ní, Lárúbáwá ní ní, Ọlọ́run ní délé yìí o, kò bùkátà lé. Walakin yanzuru ila qulubikum wa a'malikum. Ṣùgbọ́n lọ́wọ́ mọ̀ wo ọkàn yín àti tẹ́ ń ṣe níṣẹ́. Ṣùgbọ́n tí ń bẹ lọ́kàn wa kò pamọ́ sọ́dọ̀ Ọlọ́run. Bó bá ti pamọ́ sọ́dọ̀ ọmọ ẹ̀dẹ́ ènìyàn, lọ́dọ̀ Ọlọ́run kò pamọ́.
Wa idh qulna lil malaika, Ọlọ́run wa Muhammad sallallahu alaihi wasallam, jẹ́ ká tó sọ fún ọ lánàá, aṣàlàyé fúnra pé ibikíbi tá a bá ti ń rí id, wọ́n máa ń lo id fún kíní? Láti fi sọ nípa tó ti ṣẹlẹ̀ sí in tó ti ṣẹlẹ̀, wọ́n fẹ́ sọ fún wa nípa rẹ̀, wọ́n á lo id fún. Ṣùgbọ́n ìdá, wọ́n máa ń lo ìdá fún tí ń bọ̀ wá ṣẹlẹ̀. Ọlọ́run ni wa id, Ọlọ́run wa Muhammad sallallahu alaihi wasallam, jẹ́ ká tó sọ fún ẹ nínú ìmọ̀, ká lékún rẹ nínú ìmọ̀. Wa idh qulna lil malaika, Ọlọ́run ní rántí o nígbàtà tó sọ fún àwọn màláíkà. Eléyìí tó fi ilẹ̀ fún wa pé Ọlọ́run sẹ́ nínú ìròyìn Ọlọ́run oníkíní al-kalam, sifatul kalam. Ọlọ́run bàbá tí máa sọ̀rọ̀ ni, a máa sọ̀rọ̀. Bóòlù Ọlọ́run ṣe máa sọ̀rọ̀? A máa sọ̀rọ̀ kama yaliqu bi jalalihi. Ọlọ́run a máa sọ̀rọ̀ gẹ́gẹ́ bó ṣe tó sọ́lọ́run kó sọ̀rọ̀, torí pé kìí ṣe pé Ọlọ́run kọ sára ògiri rárá, ó ń sọ ọ̀rọ̀. Támáníyàn ń sọ̀rọ̀ gbogbo alámọ̀túnmọ̀ rẹ̀, ó ń sọ̀rọ̀ bil huruf, pẹ̀lú àràfí. Ẹ̀rí ọ̀rọ̀ tọ́lọ́wọ́n bá ń sọ, òun làwọn màlẹ́kà ń gbọ́yé. Tá bá sọ pọ́lọ́wọ́n bó kí ń sọ̀rọ̀, kí làwọn màlẹ́kà wá ń gbọ́yé? Iná gbọ́yé. Ọlọ́run bá ọba sọ̀rọ̀ sọ̀rọ̀ ni a máa sọ̀rọ̀. Eléyìí ni nínú àwọn àkídà alùsùnnà wal jamaa tánàbí ìfilẹ̀ fún wa. Kárípẹ́ Ọlọ́run bàbá tí wọ́n ń sọ̀rọ̀ ni. Àyè sọ pé ọ̀rọ̀ ọbẹ̀ kìí sọ̀rọ̀ pé àmì ní, rárá, ọ̀rọ̀ ni, kìí ṣàmì. Wà idh qulna, Ọlọ́run ní rántí gbà tá a sọ lil màláíkà, fún àwọn màláíkà, usjudu, apá àwọn màláíkà láṣẹ, ẹ̀yin màláíkà, usjudu, ẹ forí balẹ̀. As-sujud ní tí wọ́n ń pè bẹ́ẹ̀, òun ni ká fi iwájú orí wa jábọ̀wá, forehead, ká fi kanlẹ̀, nígbà tó sùjúdù nìyí. Bákan náà, kódà bí ò délẹ̀, bí ò délẹ̀ náà, a máa túmọ̀ sùjúdù. Ìlú dá sí pé arùkú wọ sùjúdù, ìtẹ̀wọ́rọ́kọ́, wọ́n máa ń lò fúnra wọn. Kíyàn tẹ̀, wọ́n máa pè ní sùjúdù. Kíyàn rùkú, wọ́n máa pè ní sùjúdù. Yóò bẹ́ẹ̀ ni wọ́n máa pè rùkú, bẹ́ẹ̀ ni wọ́n pè sùjúdù ní rùkú. Wọ́n máa ń lò fúnra wọn. Ẹni máa ra tẹ̀ báyìí, wọ́n máa tún sí sùjúdù. Ṣùgbọ́n tá bá fẹ́ ṣíyàtọ̀ láàrin méjèèjì, sùjúdù òun ni ká fi iwájú orí wa ká fi kalẹ̀, rùkú òun ni ká tẹ̀. Ọlọ́run ni wá rántí wa Muhammad sallallahu alaihi wasallam nígbàtà pa àwọn màláíkà láṣẹ pé usjudu li Ádámà, ẹ foríbalẹ̀ fún Ádámà. Fasajadu, Ọlọ́run ní gbogbo wọn pátá ni wọ́n foríbalẹ̀, illa Ìbìlísà àbá, Ìbìlísù nìkan àbá, ó kọ̀, ó yarí, wastakbara, ó ṣe gbéraga, ó ṣe mótómótó, wa kana minal kafirin. Ọlọ́run ní ẹ̀rí Ìbìlísù, ó darapọ̀ máwọn kèfèrí, ó di kèfèrí, ẹni tó tako òfin Ọlọ́run. Nínú ááyà yìí, ẹ̀kọ́ pọ̀ fún wa. Nínú àwọn ẹ̀kọ́ tá kọ́, òun náà ni wípé al-aslu fil amri al-wujub. Ìyẹn ni wípé ìpínlẹ̀ lórí àṣẹ tọ́lọ́run bá pa, àbánábì pa, ìpínlẹ̀ ní pé ọ̀ranyàn ni, a gbọ́dọ̀ múṣẹ. Ìyẹn làwọn afọ́ ní usul wọ́n pè ní al-amru yaqtadi al-wujub. Àṣẹ ó máa di ọ̀ranyàn. Tọ́lọ́run bá ní báyìí ní ẹ ṣe, Ànábì ní báyìí ní ẹ ṣe, ó ti ọ̀ranyàn ni. A ní sọ pé ẹ súnà ara, ọ̀ranyàn ní ìpínlẹ̀ àṣẹ. Bákan náà, nínú ẹ̀kọ́ òun náà ní pé nǹkan tọ́lọ́run bá pa wá láṣẹ lé lórí, ọ̀ranyàn ní ká múṣẹ. Kódà bó dá sí pé ìtọ́lọ́run tó pa wá láṣẹ lé lórí yìí, ìtọ́lọ́run kò fẹ́ fún wa ni, lókùngbà tó bá sì lè pa wá láṣẹ lé lórí, á ṣe é. Bí àpẹẹrẹ, kátẹ̀, ẹ̀rí kátẹ̀, kíyàn forí balẹ̀, ẹ̀tọ́ Ọlọ́run ọba ni. Ṣùgbọ́n Ọlọ́run bá pa màlẹ́kà láṣẹ rẹ̀, Fún ànábì wa Ádámù alayhi salatu wassalam. Bá nàbí Ádámù bá báwọn màláíkà wá ní ara o, wọ́n lọ ẹ̀tọ́ rẹ ni kìí ṣe ẹ̀tọ́ Ádámù. Tó bá fi lè sọ bẹ́ẹ̀, ẹ̀hẹ́n, wọ́n takò fi Ọlọ́run, wọ́n takò àṣẹ Ọlọ́run. Èló já sí pé bọ́lọ́run bá pa wá láṣẹ lórí nǹkan, ìyẹn la gbọ́dọ̀ tẹ̀lé. Kódà bọ́dá sí wípé ẹni tọ́lọ́run bá pa wá láṣẹ yìí, ẹni yẹn kìí ṣe ẹni tó yẹ ká bá lò bẹ́ẹ̀, ṣùgbọ́n àṣẹ Ọlọ́run ti jọ́nà yẹn lé wa lórí. Bí àpẹẹrẹ, bàbá wa wọ́n ní, Àjàdí, èmi ni mo bí ọ, ẹ fẹ́ kó fún mi lówó kí n fi ra ògógóró. Ààrí tọ́lọ́run bá ṣe ògógóró léwọ̀ fún wa, ṣùgbọ́n náà bá ní òun kan náà ló ní ká tẹ̀lé àwọn òbí wa. Bó láṣẹ wá ṣe, á wà tẹ̀lé àṣẹ Ọlọ́run láàrin yẹn. Ọlọ́run ní ká ṣe dáadáa sáwọn òbí Ọlọ́run, ṣùgbọ́n ilé ìyá àti ṣe fún wọn torí pé àṣẹ Ọlọ́run ti gùn pé a gbọ́dọ̀ ṣe, a gbọ́dọ̀ ràn wọ́n lọ́wọ́ lórí ìbàjẹ́. Wọ́n náà, èmi bàbá rẹ tí mo bí ọ, mo ní o ṣe báyìí, o ṣe báyìí, má bínú, lóòótọ́ ẹ tó pa mí láṣẹ, ṣùgbọ́n àṣẹ Ọlọ́run nìyí, àṣẹ Ọlọ́run ní tẹ̀lé. Àpẹẹrẹ kan nìyẹn. Ọlọ́run ní àwa sọ fún àwọn màláíkà pé ẹ̀yin màláíkà, usjudu li Ádámà, ẹ foríbalẹ̀ fún Ádámà. Fasajadu, gbogbo wọn pátá ni wọ́n foríbalẹ̀. Ìforíbalẹ̀ àwọn màláíkà fún Ádámà, àṣẹ látọ̀dọ̀ Ọlọ́run bá ní, kìí ṣe wípé àwọn màláíkà mọ́mọ́ foríbalẹ̀. Tọ́báláwò ní foríbalẹ̀ sí yìí, wọ́n ṣe lọ́wọ́. Bákan náà, ó ń tọ́ka lórí títóbi ọmọ ẹ̀dẹ́ ènìyàn lórí àwọn màláíkà. Àwọn màláíkà foríbalẹ̀ fún bàbá bàbá wa Ànábì wa Ádámà. Adásíkò àwọn ọmọ ẹ̀dẹ́ ènìyàn á tóbi ju àwọn màláíkà lọ níwájú Ọlọ́run. Bákan náà, eléyìí àṣẹ nìyí tọ́lọ́run bá fún àwọn tó pa àwọn màláíkà láṣẹ fánàbí wa Ádámà, ló dá sí pé ìjọsìn yìí Ọlọ́run yọ̀ǹda rẹ̀ fún wọn, kán fi ìjọsìn fún wọn. Fasajadu, Ọlọ́run ní gbogbo wọn pátá ni wọ́n forí balẹ̀ o, illa Iblis, àfi múbílísù. Ìbílísù láti bí kíni? Ìbílísù gẹ́gẹ́ orúkọ rẹ̀ gẹ́gẹ́ lélẹ̀ Ìbílísù kò tí ìmọ̀ jẹ́ ṣe ìtọ́nù lásìkò yìí. Nígbà tọ́lọ́run ní kó forí balẹ̀, káwọn màlẹ́kà forí balẹ̀, tó ń wá yarí, àtìgbà yìí tó di kíni? Àṣàìtọ́ọ̀nù, ṣàìtọ́nà. Kí ni mọ̀ ṣàìtọ́nà? Tàmárádà, wọ́n pa láṣẹ, ó wá yarí, ṣe báyìí mi ṣe ẹ̀hẹ́, wọ́n lẹ́ni kíni? Ó ti tàṣàìtọ́nà, ó gbẹ́rù mọ́rí, ó yarí, ó tako àṣẹ tí wọ́n pa. Ṣàìtọ́ọ̀nù, ṣàìtọ́ọ̀nù, ẹni tó yarí mọ́lọ̀ lọ́wọ́. Kí ló dé tó fi yarí mọ́lọ̀ lọ́wọ́? A sọ fúnra wa lánàá wípé gbà tí Ìbìlísù, gbàtọ́lọ́wọ́ bá máa Ànábì wa Ádámà tọ́nà mọ́ tí ó ti lẹ́mí, tó bá lọ tó bá bọ̀ lórí ọkàn rẹ̀, á mọ́ sọ pé ìwọ, ìwọ, bọ́lọ̀ bá ní kí n tẹ̀ fún ẹ̀yìn ní tẹ̀ fún ẹ, bọ́lọ̀ bá ní tẹríba fún ẹ̀yìn ní tẹríba, bọ́lọ̀ bá ní kí n tẹ̀lé ẹ̀mí ní tẹ̀lé ẹ̀, torí yé pẹ̀lú wọ́n yìí. Gbàtọ́lọ́run wá dáa tó fẹ̀mí sí lára tán, tó wá pa àwọn mọ̀lẹ́kà lásìpẹ́ mọ̀lẹ́kà ẹ foríbalẹ̀, Ìbílísù wá yarí, kò wá foríbalẹ̀. Eléyìí ò túmọ̀ sí wípé Ìbílísù mọ̀lẹ́kà ni àbíkan náà mọ̀lẹ́kà ni, kò túmọ̀ bẹ́ẹ̀. Lóòótọ́ àwọn mímọ̀ wọ́n fa lọ, wọ́n fa bọ̀, àwọn kan ní lára mọ̀lẹ́kà ni, àwọn kan ní kìí ṣara mọ̀lẹ́kà. Àmẹ́yìn tó rinlẹ̀ nínú ọ̀rọ̀ òun náà ni pé Ìbílísù kìí ṣe màláíkà, kìí ṣe mọ́lákù. Gẹ́gẹ́ bí Ànábì wa Ádámù alayhi salatu wassalam ti jẹ́ Abul Bashar, bàbá àwọn ènìyàn, bẹ́ẹ̀ náà ni Ìbílísù jẹ́ Abul Jinn, bàbá àwọn àlùjọ̀nú. Báwo ló ṣe wájá sí pé ó wá fi di pé àṣẹ tọ́lọ́run pa àwọn màláíkà ó ṣe wá wà lọ́rùn ẹ̀? Tá bá sọ pé Ìbílísù èṣe màláíkà, kí ló dé?
Ará sí pé òun ò sínú àwọn bá ní kó forí balẹ̀ fún Ádámà nìyí. Rárá. Ọlọ́run bá yẹ̀dá fún àwọn màláíkà, àwọn àlùjànnú kan máa fò káàkiri, kò síbi tí wọ́n èé lọ. Wọ́n a máa fò lọ sí sánmà kíní, kejì, kẹta, ìkẹrin, ìkarùn-ún, ìkẹfà, ìkeje, wọ́n máa ń lọ káàkiri bẹ́ẹ̀. Ọlọ́run bá yọ̀ǹda eléyìí fún wọn. Débi pé àwọn ọ̀rọ̀ táwọn màláíkà bá ń sọ láàárín ara wọn, tó máa fi ń jíròrò láàárín ara wọn, àwọn àlùjànnú máa ń gbọ́, wọ́n ń gbọ́. Bẹ́ẹ̀ lọ́n sọ pé ókè màláíkà o, ẹni báyìí, nǹkan báyìí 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 báyìí, nǹkan báyìí ni mo fẹ́ ṣe lórí ẹ̀. Kí nǹkan náà tó ṣẹlẹ̀ lórí ẹni yìí àbí lórí nǹkan yìí, àwọn màláíkà ti nímọ̀ nípa rẹ̀. Ọlọ́run bá ti fi mọ̀ ẹ mọ̀ wọ́n. Àwọn àlùjànnú náà máa ń lọ jí gbọ́. Ẹ̀rí ń gbó wáyá, wọ́n láǹfààní láti ṣe gbogbo ilé ìlànà àwọn màláíkà títí tó fi dàsùkò Ànábì wa Muhammad sallallahu alaihi wasallam, wọ́n sì máa ṣe bẹ́ẹ̀. Náà àwọn àlùjànnú náà sì mọ̀ pé àwọn màláíkà jù wọ́n lọ, ó jù wọ́n lọ. Èyí tó bá fi já sí wípé Ọlọ́run bá fi lè pa àwọn màláíkà láṣẹ kí wọ́n foríbalẹ̀ fún Ádámà, adásí pé àwọn tí ó tó màláíkà, àṣẹ yìí kó wọn sínú, àṣẹ yìí ó kó wọn sínú. Bí àpẹẹrẹ, káwo civil service, iléeṣẹ́ ìjọba, level by level ni wọ́n wà, level 14, level 13, level 7, level 9, level 8. Now wọ́n wá ní gbogbo ẹni tẹ́ wà ní level 13, gbogbo yín pátá, ìjọba sọ pé gbogbo yín pátápátá, gbogbo yín láti ẹnìkan nínú yín, ó ní kẹ́ dìde kẹ́ka national anthem, ẹ pàṣẹ fún wọn. Ìkan ní à ìlú òsì pẹ̀ntẹ́ mi ò ní wà level 7, level 7 ní òsì, à level 13 ni ọ̀gá rẹ̀. Inú bá fi lè mú level 13 ní wọ́n level 7 ti wà ń bẹ̀. Bá bá pa ẹni tó bá jù wọ̀nyàn lọ láṣẹ, àwọn tó bá wà lábẹ́ rẹ̀ náà kọ́ wọ́n kó síbẹ̀ nìyẹn. Tá a bá pa èyí tó kéré láṣẹ, àwọn tó jù lọ wọn ò kó síbẹ̀. Eléyìí tọ́rọ̀ òfin tí gbogbo ayé ń lò ní, tó ti yé, òfin tí gbogbo ayé tí wọ́n ń lò ní. Torí pé àṣẹ láti òkè á kó àwọn tó wà lábẹ́ sínú. Àwọn ọkùnrin á ju àwọn obìnrin lọ, ṣùgbọ́n àwọn náà mọ̀ pé àṣẹ tọ́lọ́run bá pa àwọn ọkùnrin ó dóbìnrin. Bí àpẹẹrẹ, Ọlọ́run ní yá ayyuhal ladhina amanu, Ọlọ́run ní ẹ̀yin onígbàgbọ́ òdodo, kutiba alaykumus siyam, àwẹ̀ dọ̀ranyàn lé lórí. Gbólóhùn amanu gbólóhùn ọkùnrin ni, kò ní yá ayyuhal lawati amanna, ẹ̀yin obìnrin náà, rárá, kò sọ bẹ́ẹ̀. Ndébì máa sọ pé Ọlọ́run mà dúpẹ́ o, àwọn òsì mẹ́jì wa ó sí mọ́. Eléyìí náà pè ní nínú bàlágà, wọ́n pè ní àtẹ̀glíbù. Àtẹ̀glíbù òun ni nǹkan méjì àbí tó pọ̀, tá bá fẹ́ dájú ọ̀rọ̀ kọ ìkan nínú wọn, á gbé sórí tó ga jù, àwọn yòókù náà ti kó síbẹ̀. Ẹ̀rì ni wọ́n fi mọ́ pé wọ́n ní ẹgbẹ́ nínú kéwú, wọ́n kò kíni orúfù, kíni orúfù kọmọríyà àbí orúfù ṣàmsíyà, àní ṣàmsíyà ní kọmọríyà, ṣe sí kọmọrù àti ṣàmsù. Kìí ṣe pé kọmọrù nìkan níbẹ̀ lókè sánmà àbí ṣàmsù nìkan ló bẹ lókè sánmà, ṣùgbọ́n àwọn méjèèjì yìí, àwọn méjèèjì, bíbẹ àwọn méjèèjì lókè sánmà ó tọ́ka bíbẹ sánmà. Tá bá fi ń rí oòrùn, sánmà ń bẹ. Tá bá fi ń rí òṣùpá, sánmà ń bẹ. So àwọn ẹ̀kọ́ yòókù ẹ̀rí mọ̀fúlù máa wú ni wọ́n wà pẹ̀lú ẹ̀rí. A máa ní ìràwọ̀, ìràwọ̀ kẹ̀, ìràwọ̀ tẹ̀lé òṣùpá ni. So àwọn kan méjèèjì yìí wọ́n tóbi ju gbogbo tí ń bẹ nínú àwọn àmì sánmà lọ. Ìyẹn la fi máa ń lo alqamaru àti aṣámsù.
So ipa àwọn màláíkà láṣẹ, gbogbo ẹni tí è ṣe màláíkà náà tí ń bẹ nígbà náà tí ó bá ní gbéraga, òun náà gbọ́dọ̀ kó sínú àṣẹ náà. Bẹ́ẹ̀ ìwọ àti gọ́ọ̀nà ìlú yín, gọ́ọ̀nà stéètì yín, ẹ jẹ́ lọ kí Buhari títí abẹ́lọ́bá ọba kan lé, gọ́ọ̀nà wa débẹ̀, òun bá dọ̀bálẹ̀ bọ́ba. Gọ́ọ̀nà kú ní wọ́, èmi ṣe gọ́ọ̀nà wá dúró, ó bá rẹ̀ túbú, ẹ̀wọ̀n ààfin náà pè túbú, ẹ̀wọ̀n ààfin. Pé ẹni tó ju ẹ ló lọ́lẹ̀ yìí, wọ́n náà lọ́lẹ̀ ni wọ́n náà, èmi ṣe gọ́ọ̀nà, òun ṣe gọ́ọ̀nà, onígbèraga ni ọ́. Ìyẹn lọ́wọ́ bá fi ìròyìn yìí, ìròyìn ìgbéraga, ó fi ìròyìn Ìbìlísù. Ọlọ́ni ilá ìbìlísà, ìbìlísù nìkan ni àbá ó yarí àbà. Ìran kan nínú ìran kúfúrú nìyẹn, kúfúrú ìbá. Kan sọ fún agbé báyìí ni a ṣe, ká ní rárá o, bẹ́ẹ̀ mi ti fẹ́ ṣe lélẹ̀. Wastakbaro, ìran kejì nìyẹn nínú kúfúrú. Kúfúrú kí nìyẹn? Kúfúrú istikbaru, ìgbéraga. Ìgbéraga. Ànábì wa Muhammad sallallahu alaihi wasallam ó ní ẹ̀rí alkiburu, ìgbéraga mótómótó, batarul haqq, òun ni ká ròdòdó, ká fojú kéré ẹ̀, ká gbádánù, wa ghamtu nas, ká tún máa fojú kéré àwọn èèyàn. Ṣáfà iná àbá mi sọ̀rọ̀ ọmọdún ìlú ọmọdún 10, abáníkémi fọtílẹ̀ èmi babaláwa bá dẹ̀gẹ́ tó bí gan mo tí mo tí gamtu nas, ìtìkọ́rù nas. Ìgbéraga kan ni pé kìí ṣe ìgbéraga, òun ni kéèyàn fi ìmọ̀ tí ń bẹ lábẹ́ rẹ̀ tọ́nà bá jogún fún kó fi ṣiṣẹ́, kó fi sọ̀rọ̀. Tó bá ní ìgbéraga, arrogance, òun ni ká mọ́fin Ọlọ́run ká dojú ẹ̀ dé. Àbí kẹ́nìkan bá wa sọ̀rọ̀, ká má wá torí pé ẹni yìí ọmọ kékeré ni, àbí ẹni yìí ìṣẹ́ra ìlú wa, àbí ẹni yìí kò mọ̀rọ̀ gbé kalẹ̀, ká torí ẹ̀ ká láàní gbọ́rọ̀ lẹ́nu ẹ̀. Ìgbéraga nìyẹn. Náà ń pè ní ìgbéraga nìyẹn o. Náà ẹni yẹn ó tẹ́ sí ìgbéraga, kí náà ń pè ní ìgbéraga? Kí ló ṣe gan náà? Ẹ̀ ó máa ṣe bẹ́ẹ̀ ní bóònù kan oníkọlù onímọ̀ pé ẹni ìgbéraga. Ìgbéraga ni káròfin Ọlọ́run kálà nílò, kárìlànà Ọlọ́run kálà níṣe, ká tó máa wá fojú kéré èèyàn. Ìgbà pè bẹ́ẹ̀ ni. Ṣẹlá Muhammad Sassani, ẹni bá sì ní ìgbéraga, kíbùrù mótómótó tó bá fi lè lórí ẹ̀mí kò ní wà Jánnà. La yadkhul jannata man kana fi qalbihi mithlu kibr. Bí ó fi àpèjúwe dhurra, dédé ọmọ náà gún. Ẹ̀rí man kana fi qalbihi dhurratun min al-kibr, ẹ tó bá ní dédé ọmọ náà gún ní ìgbéraga lórí ọkàn, Ọlọ́run bò ní fún àlùjánnà. Ìlẹ́gbẹ́ mùsùlùmí a máa bẹ mutawadi'in, lẹ́yìn tí ó mọ ní tẹríba. Àníkàmọ̀ tẹríba báyìí yẹn kọ́ yẹni pé tá a bá ti rófin Ọlọ́run, ká gbà á, ká lò ó, ká sọ ọ́, ká ṣe, onítẹríba ẹ̀dánù. Ìbílísù ó kó sí ọ̀pọ̀lọpọ̀ àwọn kùfùrìyàt, anwa'ul kúfùrù ló kó sí, kúfùrù ìbá, kúfùrù istikbaru, ẹ̀rí. Bákanáà kúfùrù tọ́à, kúfùrù tọ́à, kọ́lọ̀ ń pàwọ́ láṣẹ kálà ní ṣe kúfùrù ni. Ọlọ́ni wa kana minal káfìrí, látara di eléyìí ó di kèfèrí. Ìyẹn ni pé ìyẹn a máa tako òfin Ọlọ́run kan tí ó di kèfèrí. Ìwà kúfùrù kan máa sọ̀yàn di kèfèrí. Bẹ́ẹ̀ èyí nínú ẹ̀kọ́ ní fún wa. Ẹ̀rí kàkàká mú nínú ááyà yìí ká fi ṣàǹfààní, ká fi ṣẹ̀kọ́, káwa náà má máa kẹ̀yìn sófin Ọlọ́run, ká má máa kẹ̀yìn sí lára Ànábì wa Muhammad sallallahu alaihi wasallam. Kàkàká mú nínú ẹ̀, ká máa ṣe ní gbéraga. In tí ó yẹ ká múnú ẹ̀ lámúnú ẹ̀ láàmà fi ṣe ẹ̀rí nù pé ọmọ lè máa kúnlẹ̀ kó dọ̀bálẹ̀ fún òbí rẹ̀. A ń bọ̀ lórí ẹ̀. Ànábì wa Muhammad sallallahu alaihi wasallam ó fún wa ní àwọn àyè kan tí mùsùlùmí gbọ́dọ̀ ti ní àtàwádùn, ìtẹríba, ìtẹríba, respect.
Nínú ẹ̀, látara aṣọ wa, ìyẹn máa ní respect látara aṣọ. Ẹ̀rì ṣẹlá Muhammad sallallahu alaihi wasallam ó ní ẹnikẹ́ni tó ní owó láti fi ra aṣọ, ó ní owó láti fi ra aṣọ, aṣọ olówó ńlá, kò wá rà mutawadi'an lillah, lẹ́yìn tó ń tẹríba fọ́lọ̀. Ó ra aṣọ wo ni? Àwọn aṣọ ìgbàlódé. Ó lówó láti rà, ṣùgbọ́n kò rà torí tọ́lọ́run. Ó lẹ́ni yìí tó bá dọjá kìyàmà, Ọlọ́run bá yóò pè láàrin gbogbo ẹ̀dá, wọ́n á pè lágbájá ọmọ lágbájá, àwọn yóò máa wò ó, máa wò, Ọlọ́run máa ní ó yá o, èyí tó bá wọ̀ nínú aṣọ àwọn ará alẹ́ àlùjánnà ni ó mú kó wọ̀. Subhanallah, látara àtẹríba, látara aṣọ. Ló fi jẹ́ sí pé mùsùlùmí, aṣọ wíwọ̀ a máa ń ní ìgbéraga lórí ẹ̀. Ìgbéraga máa ń bẹ́ẹ̀bẹ́ lára rẹ̀. Òun náà ní kí múra mùsùlùmí lọ́kùnrin kó kọjá kókósẹ̀ rẹ̀. Agbádá láwọ̀ ní yẹ̀rí ni, ìró làwọn ní yẹn lọ́kùnrin, ṣòkòtò láwọ̀ ní, kò gbọ́dọ̀ kọjá kókósẹ̀ wa. Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam ó sọ fún wa nínú hadith ilé wa ní Sahih Muslim wa Sahih Bukhari, ó ní izratul mu'min ila ansafi saqai. Ànábì ní ẹ̀rí ìmúra mùsùlùmí lọ́kùnrin, ìdájí ojúgun rẹ̀ ló yẹ kó wà wọ́n. Fa in aba, tó bá kọ̀ ìpóhùn fẹ́ kó wà ń bẹ̀, wa ala al-ka'bayn, kó wà lórí kókósẹ̀. Fama kana asfala min dhalik fa fin nar. Ní tó bá fi lè wálẹ̀ jù bẹ́ẹ̀ lọ, iná ni. Ànábì ní salatu musbilin, ẹni tí ìmúra rẹ̀ bá kọjá kókósẹ̀ rẹ̀ lọ́kùnrin, la yaj'aluhu Allahu fi hillin wala fi haram, Ọlọ́run ò ní tẹ́wọ́ gbà, bẹ́ẹ̀ ni kò ní dànù. Bákan méjì ni. Èyí ló fà nígbàtí Umar ibn Khattab radiyallahu Abdullah ibn Umar tó wà lórí ìtẹ́, ààrẹ mú àsìkò tí tó ó wà lórí ìtẹ́, ẹnìkan wá kí sílé, ṣòkòtò ẹ wá kọjá, ó kọjá kókósẹ̀, ó wá sọ fún báyìí pé irfa izarak, irfa izarak, ìró rẹ̀ yìí ká sókè, ó kọjá kókósẹ̀, ká sókè. Fa innahu anqa li thawbik, torí pé lẹ́yìn yóò jẹ́ káṣọ rẹ̀ kó mọ́, wa atqa li rabbik, bákanáà ó dẹ̀ fi rinlẹ̀ bó ṣe jẹ́ olùpáyà sọ́lọ́wọ́ ọba rẹ̀ sí. Ẹni tó wà lórí ààrẹ tó ń kò kakú ló sọ lè fún ẹni tó wá kì sílé. Látara eléyìí, alkiburu, ìgbéraga a máa hàn jáde. Báwọn ló ṣe hàn? Tàbárẹ́ nìkan ní sí tẹ́ ṣòkòtò ẹ̀kọjá kókósẹ̀, ta ní a kásókè, àní rárá rárá, kí ló dé? Mi ìwọ́ fún gbéraga. Ẹ tó bá wọ́ fún gbéraga, ó sì àkàsókè. Ànábì ní al-isbalu min al-makhila, kó kọjá kókósẹ̀, kó mọ̀ mọ̀ kọjá kókósẹ̀ gan, makhila ní ìgbéraga fún ẹgbẹ̀ òun náà fún rẹ̀. Torí pé kò sí ẹni tẹ́ ẹ bá rí mẹ́ta bá fún tó ka, ìgbéraga yóò jáde nínú ìṣesí ẹ̀. Ká sókè, bí kó bẹ̀rẹ̀ kó ká ní kò tí ìyá ìgbéraga náà nù ká ẹni mi ìwọ́ fún gbéraga. Ẹlẹ́mí tó wá lọ ọ̀rọ̀ Abubakar, àwọn fi ṣẹ̀rí pánábì ní wà Abubakar wo sínú àwọn tó wọ́n wọ́n fún gbéraga. Tó pàpá jẹ́ nìkan jẹ́ pé kò sanra, wọ́n sì máa ń rorò ní àmọ́pẹ́ tí ò bá sanra, aṣọ máa ń yọ̀, aṣọ máa tètè tú lára wọn. Abubakar ní tí òun bá rorò, aṣọ máa ń tú mọ́ kọjá kókósẹ̀, tó bá ti rí báyìí, òun sáré kó, òun sáré kó. Ànábì ní lasta mimma yasna'uhu khuyala, ó sínú àwọn tó wọ́n fún gbéraga. Ilẹ̀ lómi wá dé mú ma ní òkè èmi náà lè kọjá kókósẹ̀, ẹ máa wá sí wá bí ẹ ń kọ́ bóò ní bí wọ́n fún gbéraga, ó dá ká sókè gbà náà. Ẹ̀dà rárá, ìyẹn kọ́ ló kọ̀ nísìn. Ọmọ ya ń bẹ Palestine tẹ́kùn wọn pa wọ́n, wọ́n bẹ ní ṣíṣíṣín, wọ́n bẹ ní kìnnìkan, ọpa méjì ní ṣíṣíṣín tẹ́kùn kẹ́ ṣíṣíṣíṣ. Subhanallah. Ṣé ẹ̀ṣẹ̀ wá láàmọ́ fi bẹ lọ́hùn ni? Ọ̀nà kan nìyí. Ọ̀nà ẹlẹ́ẹ̀kejì tí kíbúrù ìgbéraga máa ń wà lẹ́mìí èèyàn, òun náà ni láti lè kún àwọn ìyàwó wa nílé, ká kún wọn nílé, ká kún wọn ṣe gbáṣàwó. Ẹlòmíì tó bá rẹ̀ ìyàwó ẹ̀ tó ti fẹ́.
Kú báyìí, yóò sì mọ́ sọ fún wo aṣọ ẹ̀ ó ti dọ̀tí, ó lọ káṣẹ́ tó fọ́ ó eléyìí ò bójú owó ilé bá fọ́ ni. À Yorùbá ní ní àyè fọ́ṣọ ìyàwó wa nílẹ̀ Yorùbá wọn ló ti fi ó ti gbé pátá rẹ̀ gbórí mi kọjá. Kátìkàtí ránà jẹ́gẹ̀jẹ̀gẹ̀ tá àmọ́ sọ láàrin ara wa nìyẹn. Mùsùlùmí, ìgbéraga kò gbọdọ̀ sí lórí ẹ̀mí wa. Á ràn ara wa lọ́wọ́, á kún ara wa. So oríṣiríṣi ọ̀nà tí lè gbéraga òfin ní kó sẹ́mi èèyàn, òun ẹ̀sìn Islam ti ṣàlàyé fún wa. Náà kàkàkáwọn èèyàn kí wọ́n kẹ́kọ̀ọ́ lára áyà yìí, ọ̀rọ̀ kúnlẹ̀ dọ̀bálẹ̀ wọn mọ̀ ọrún mẹ́nu. Ẹwà ní ìkúnlẹ̀, kákúnlẹ̀, à ń kúnlẹ̀ fún ní kò dá, à ń dọ̀bálẹ̀ fún ní kò dá. Ẹni kí ló dé tí Ádámà, tí mọ̀lẹ́kà fi forí balẹ̀ fún Ádámà? Alọ́lọ́run pa wọ́n láṣẹ, bọ́lọ̀ bá pa wọ́n láṣẹ pé ká máa ṣe ṣìnà, á ṣe náà ni. Ṣùgbọ́n ṣe léwọ̀ fún wa. Àwọn tó ń ṣe ṣìnà, ṣìnà dùn lọ́dọ̀ wọn. Àwọn tó ń mutí, ìgbádùn ní. Ṣùgbọ́n náà ní ẹ gbọ́dọ̀ débẹ̀. Owó èlé a gbọ́dọ̀ débẹ̀. Tó bá gbọ́lọ̀ bá ṣe lọ́dọ̀ fún ara á máa gbà. Ìbówó ní ká ti náà ni. Ẹ́ ṣùgbọ́n lọ́wọ́ bá ti ṣe léwọ̀ fún wa, tọ́lọ́wọ́ bá ṣe léwọ̀, èèwọ̀ ni. Ní tó bá ṣe ní ẹ̀tọ́, ẹ̀tọ́ ni. Ǹjẹ́ Ọlọ́run sọ bẹ́ẹ̀ fún yín kẹ́ ẹ máa kúnlẹ̀, kẹ́ ẹ máa dọ̀bálẹ̀? Ṣọ́lọ́run bá sọ bẹ́ẹ̀ fún wa? Ọlọ́run ò sọ yìí fún wa. Ó pa àwọn màlẹ́kà láṣẹ fún ànábì Ádámà ni. Kò sẹ́rí tá a fẹ́ fi rinlẹ̀ yálà nínú Al-Qur'an àbí nọ́rọ̀ ànábì sallallahu alaihi wasallam. Ìta gbówọlé òun ní ọ̀rọ̀ Al-Qur'ani tí ò rújú, a mọ̀ wá lò sí tó ẹ̀ká lò sí. Àbá àṣà wa láwà gbé wọlé ara ò bá ṣe bá lẹ̀ Yorùbá bá sì máa ṣe náà ní àṣà wa lélẹ̀. Láàmà wá sọ̀rọ̀ kúnlẹ̀, ọ̀rọ̀ ọ̀dọ̀bálẹ̀ pé ìtẹríba lélẹ̀, eléyìí ṣe ìtẹríba ọ̀. Lóòótọ́ Ọlọ́run bá ṣe lẹ́tọ̀ọ́ fún àwọn ìran kan gẹ́gẹ́ bí ìran Ànábì wa Yakubu, ìran Ànábì wa Yusufu alayhi salatu wassalam. Ṣùgbọ́n láwọn bó ṣe lẹ́tọ̀ọ́ fáwọn ọmọlẹ́yìn Ànábì wa Muhammad sallallahu alaihi wasallam. Ṣẹlá Muhammad sallallahu alaihi wasallam ó ní law kuntu amira ahadan, tí ń bá pẹ́ ní kankan láṣẹ, an yasjuda li ahadin, kẹ́ni ẹkú foríbalẹ̀ fún ẹlòmí, la amartu al-mar'ata, ìbá pa ìyàwó líláṣẹ, an tasjuda li zawjiha li idami haqqihi alayha, kí ìyàwó lé kó mọ́ foríbalẹ̀ fún ọkọ rẹ̀, tó ní pé ìwọ̀ tí ọkọ ní lórí ẹ̀ tóbi. Ṣùgbọ́n náà kò ṣe bẹ́ẹ̀. Táà náà bá sì wò á rí pé respect ló wà ní ká tẹríba, àní ló wà níbi ká tẹ ọrùn tá ń pè ní tẹríba. Respect ló wà mẹ́ tọ́ ọmọ rẹ̀ ń kúnlẹ̀ kí ọ, ń dọ̀bálẹ̀ kí ọ, ṣó túnmọ̀ sí pé ọmọ rẹ̀ ni? Àwọn ọmọ amúgbó, àwọn ọmọ tó mú payá tí ó jẹ́ kó bí gbádùn, wọ́n máa kúnlẹ̀ dọ̀bálẹ̀ fún mi wọn, sọmọ gidi nu wọ́n wọ́n léyìn sọmọ gidi, wọ́n sọmọ gidi. Tó máa ní respect pé ọmọ yìí respect òbí rẹ̀, òun ni ọmọ tó fún òbí ní ẹ̀tọ́ àti ìwọ rẹ̀. Ìwọ òbí a mọ̀. Kódà níbi tí àìmọ̀tán tún bẹ lára wa dé, tá a bá mọ̀ tọ́lọ́wọ́n ọba tó là kalẹ̀ nínú ìwọ̀ tóbi nígbà lọ́wọ́ ọmọ ni, a ní ma bẹ́ẹ̀ tí Ọlọ́run bò ní kọ́mọ kófòbí bí ìkúnlẹ̀ ìbẹ̀dọ̀ balẹ̀. Mélòó mélòó lọmọ tó fẹ́ ìyàwó bàbá rẹ̀, mélòó mélòó lọmọ tó fẹ́ ìyàwó bàbá rẹ̀. Kódà nílẹ̀ Yorùbá yìí gan wọn máa ṣe tẹ́lẹ̀tẹ́lẹ̀ nílẹ̀ Yorùbá yìí, nígbà bàbá ti kú, wọ́n mú àkọ́bí ọmọ tó ṣùpò ìyàwó bàbá rẹ̀ tí é ṣe ìyá rẹ̀, bóyá ìyàwó kékeré yóò ṣùpò rẹ̀. Mélòó mélòó ẹ bá lọ sáwọn lómi láwọn kọ́ntrí míì wọ́n ṣe dáadáa. Ṣùgbọ́n nínú ìwọ̀ tá fáwọn òbí wa ní pé àwọn bàbá wa á lẹ́tọ̀ọ́ láti fẹ́yàwó wọn abadan. Bẹ́ẹ̀ nínú ẹ̀tọ́ táwọn náà fún wa, òun náà ni pé àwọn náà lẹ́tọ̀ọ́ láti fẹ́yàwó wa tá kọ̀ sílẹ̀. Mọ́bìnú àṣàkẹ́, ọmọ mi ní ò gbádùn, kò mọ́bìnrin tọ́jú ní ìyìn bàbá rẹ̀ ní wà fẹ́ ọ nísìn, kò sí tó jẹ́ ọdún Islam. Ẹ̀tọ́ tọ́lọ́run bá, ẹ̀tọ́ tọ́lọ́run bá ní a gbọ́dọ̀ fẹ́yàwó ọmọ wa tó kọ̀ sílẹ̀, bẹ́ẹ̀ la gbọ́dọ̀ fẹ́yàwó bàbá wa tó náà kọ̀ sílẹ̀. A gbọ́dọ̀ dánwò. Gbogbo eléyìí òfin ẹ̀sìn lélẹ́yìí.
Nínú Al-Qur'an al-Karim, Suratul Luqman, Ọlọ́run wa wassayna al-insana biwalidayhi husnan. Ọlọ́run ní a ti ṣe ìkìlọ̀ fún ọmọ ẹ̀dẹ́ ènìyàn kan ṣe dáadáa sí àwọn òbí wọn. Hamalatu ummuhu, ìyá wọn ó lóyún wọn, kurihan, ìnira lórí ìnira. Wọ́n fi sọ́ọ̀lùhù kuriha, ẹ̀rí bákanáà ìtọ́jú wọn ìnira ní. Ọlọ́run láti ṣe lọ́rọ̀ lórí kẹ́ṣí dáadáa sáwọn òbí yín. Ọlọ́run ṣùgbọ́n wà yín já àdáká, ṣùgbọ́n táwọn òbí rẹ bá gbìyànjú ala an tushrika bí, kó ṣẹbọ sí mi, kó takò mí, torí pé kìí ṣe ẹbọ oríta nìkan náà ń pè lẹ́bọ, ká takò fi Ọlọ́run. Ẹwù ṣètọ́nì nísìn, ó jẹ lẹ́bọ, tó gbẹ́bọ ní kó gbẹ́bọ, ṣùgbọ́n takò fi Ọlọ́run. Ọlọ́run ní báyìí ni òun ní rárá bẹ́ẹ̀ kọ́, ó di gíní, ó di kèfèrí. Ọlọ́run wà kẹ́rìmọ̀ lè kàfèrí. Táwọn obìnrin bá fẹ́ tí lọ síbi ìwà kèfèrí, fala tuti'huma, ẹ má dá wọn lóhùn, ẹ má tẹ̀lé wọn ní tọ́sọ yìí o. Àmọ́ tó ti bẹ́ẹ̀, wa sahibuhuma fi dunya ma'rufa, ṣùgbọ́n ẹ ṣe dáadáa sí wọn nílé ayé, ẹ ṣe dáadáa tó tí wọ́n níta ilé ayé ẹ fún wọn. Kódà àti wà jánà mùsùlùmí, àti wà jánà mùsùlùmí tí kò ṣe dáadáa sóbí ẹ̀, kò fi owó rẹ̀ kẹ́ wọn, kò fi ìmọ̀ rẹ̀, kò fi yìn wọ́n, kò fi dáadáa tó mú kò fi àwàlá àti wà jánà rẹ̀ bákan méjì ni, bákan méjì ni, àti wà jánà rẹ̀ bákan méjì ni. Ìyẹn ní rẹ̀ níbẹ̀. Ìlú jẹ́ sí pé mùsùlùmí àfi ká ṣọ́ra wa dáadáa, ká ṣọ́ra wa dáadáa, ká má máa béèrè lọ́wọ́ àwọn ọmọ wa nǹkan tó jẹ́ ẹ̀tọ́ ọ̀tọ̀lọ́run. Ìkúnlẹ̀ ìdọ̀bálẹ̀ àáfin sin lọ́wọ́ ọba ni, àáfin sin lọ́wọ́ ọba ni, àì béèrè rẹ̀ lọ́wọ́ ẹ̀dá kan, àì béèrè lọ́wọ́ ẹ̀dá kan. Yorùbá náà lọ́wọ́ bọ̀, wọ́n ní ìdọ̀bálẹ̀ kìí ṣara wa. Bẹ́ẹ̀ sì ni ìgbà tí àwọn ọba ilẹ̀ Yorùbá tó ní pé wọ́n níṣe pẹ̀lú àwọn ọba Brazil, àwọn ọba Brazil, àwọn ìjọba Brazil ló di pé àwọn Yorùbá bẹ̀rẹ̀ sí ní béèrè kúnlẹ̀ dọ̀bálẹ̀. Kò sí nínú àṣà Yorùbá tẹ́lẹ̀tẹ́lẹ̀, kò sí àwọn kúnlẹ̀ dọ̀bálẹ̀, kò sí. Wọ́n náà mú kanu méjèèjì. Àwọn ọmọ olópọ̀ láyé nísìn tí wọ́n jẹ́ káwọn òbí wọn kí wọ́n ní fọkànbalẹ̀, wọ́n jẹ́ kí wọ́n sinmi. Ọmọ rẹ̀ ó wá rí kó wá ń ṣẹ̀sìn, ó wá ń bàjẹ́ lọ́rọ̀ kúnlẹ̀ ẹ̀yìn nígbà fún àṣàkẹ́ à ìjáàbù rẹ̀ nílọ jóná ni. Màmá kí ló ṣe? Olóhùn ní mọ kúnlẹ̀ fún. Subhanallah, orí ire lọ́wọ́ bá gbé kò yìí. Kí lábùláyé ṣe? Olóhùn ní mọ́ dọ̀bálẹ̀, orí lọ́wọ́ bá gbé kò yìí. Tí kó mọ́ dọ̀bálẹ̀ kó mọ́ kúnlẹ̀ òun lẹ́fẹ́ kán sì mọ́ mú gbó. Mélòó mélòó lọmọ tó ń ṣe Ọlọ́run tẹ́ẹ̀rí nǹkan ṣe sí. Wọ́n mutí, wọ́n dàdúgbò rú, wọ́n ṣe ṣìná, wọ́n mú gbó, ẹ̀rí nǹkan ṣe sí wọn. Ẹ mọ̀ wá lè máa àwọn tó bá fẹ́ ṣẹ̀sìn. Ẹbí yín náà sì kọ́, ẹbí àwọn àfáà ni, àwọn àfáà ni, àwọn àfáà ni. Ẹ má dá wọn lóhùn, àwọn ọ̀rọ̀ ilé ayé ni ó ẹ̀ráfà àfáà ọmọ àárọ̀. Subhanallah. Ká má máa lé wọ́n tí wọ́n tí lórí ọ̀rọ̀ tọ́lọ́run bá ti ṣe ní èèwọ̀ fún wa, èèwọ̀ lè wọ́n máa jẹ́. Bẹ́ẹ̀ bá lọ sílẹ̀ Lárúbáwá, nílùú Saudi, gbogbo ilẹ̀ lọ àjẹ́ lọ múra. Àwọn ènìyàn àṣà wọn tẹ́lẹ̀, wọ́n máa ń kúnlẹ̀ dọ̀bálẹ̀ ni. Wọ́n máa ń kúnlẹ̀ dọ̀bálẹ̀, àṣà wọn ni. Bàtánàbí dé lọ́lọ́run ṣe léèwọ̀ fún wọn. Wọ́n sì máa ń kíra wọn, bá ṣe máa ń kíra wọn nílẹ̀ Yorùbá náà ni. Ẹ̀rí sọpá wùnú, ẹ̀rí àárọ̀ onímọ̀lẹ̀, mọ̀sá wùnú, ìrọ̀lẹ́ onímọ̀lẹ̀, láàmọ́ ní ẹ̀ka àsán ẹ̀ka àsán ẹ̀fọ́ kíra wọn ni. Gbàtà sí Islam dé, Assalamu alaikum ni. Yẹlẹ́gẹ́ lómi, salamu alaikum inú ọmọ bí ni. Afá mọ́kìnbá mọ́, mọ́kìnbá mọ́. Ah, mùsùlùmí ní ìrọ̀ Yorùbá ní mọ́ pé Yorùbá mọ́ kí mi ẹ̀ka àsán káàrọ̀ káàrọ̀. À ń ṣàdúrà fún ọ, ó ná máa ṣépè fún ọ. Kí ni túmọ̀ ẹ̀ka àárọ̀? Ẹ̀ka àsán, kí ni túmọ̀ rẹ̀? Dó ẹ̀sìn ẹ̀sìn otákó, ṣùgbọ́n bá kíra wa àwa mùsùlùmí, kákọ́ ti tẹ̀sì síwájú, káwá fi àṣà lé. Salamu alaikum, wa alaikum salam, ẹ̀ka àsán, ọkùnrin mẹ́ta, ẹ̀sìn otákó eléyìí. Ṣùgbọ́n ká kẹ́ lómi, salamu alaikum, àbó ní àfá ẹlẹ́ ẹkún. Gbèsè tí ń bẹ lọ́rùn ẹ̀, tí ń bẹ lọ́rùn ẹ̀ lómi lọ́rọ̀ sálámù tó dá padà. Ó ju gbèsè tó yáwó lọ.
Eléyìí ṣe ẹ̀kọ́ tó dáa fún mùsùlùmí. Ọlọ́ba Allah subhanahu wa ta'ala ó ní wa kana minal kafirin. Ọlọ́ni ẹ̀rí Ìbìlísù ash-shaytan, ó di kíni? Al-kafir, ó di kèfèrí, ó darapọ̀ máwọn kèfèrí. Kèfèrí òun lẹni tó kẹ́yìn sófin Ọlọ́run, ẹni tó gbófin ti ẹ̀ kalẹ̀, ó lófin òun lòun mọ́ lò, òun olòfin Ọlọ́run, ìlànà òun lòun mọ́ lò, òun olótọ́lọ́run, ẹni náà ń pè ní kèfèrí. Wa qulna ya Ádámù, Ọlọ́run lẹ́yìn wá gbà yí a tún sọ ya Ádámù, Ọlọ́run ní wà Ádámù, Ọlọ́run pàdánù wà Ádámù. Ẹ sọ fún mi, Ádámù èèyàn ni, bóòlù Ọlọ́run bá ṣe pé ṣé lára ògiri ló ń sọ̀rọ̀ ní rárá, ohun Ọlọ́run ló gbọ́. Ló dá sí pé Ọlọ́run ọba ọba tí máa sọ̀rọ̀ ni. Ọlọ́run ọba ọba máa sọ̀rọ̀, a sì máa gbọ́. Yẹn láyé fi pariwo tá a bá ń ṣàdúà, àìmọ̀kan ló mú wa pariwo irọ́, àìmọ̀kan ni. Bó sọ̀rọ̀ Ọlọ́run mọ́ tí ń bẹ lẹ́mìí ẹ̀, ṣùgbọ́n Ọlọ́run bó fẹ́ kó mọ́ pariwo, ìbàjẹ́ ni. Ó fẹ́ gbà nǹkan lọ́wọ́ Ọlọ́run bẹ̀rẹ̀ sí ní pariwo. Ànábì wa Muhammad sallallahu alaihi wasallam ní àrùbí ala anfusikum. Ànábì ní kí ló ṣe yín, ẹ fẹ́ mi ara yín, ẹ fẹ́ mi ara yín balẹ̀, ẹ bomi ju ara yín. Ànábì ní àrùbí ala anfusikum, ẹ fún ara yín, ẹ̀ṣẹ̀ mi ní tútù, ẹ má máa pariwo. Innakum la tad'una summa, ẹni tẹ́ ń pè kìí ṣe odi, Ọlọ́run ṣe odi, ó gbọ́ ọgbó yín. A mọ̀ wá pariwo, ọmọ tó wà níléèwé, ọmọ tó wà ní yunifásitì, ọmọ tó wà ní ọmọ tó lọ sí Amẹ́ríkà lọ́la, ẹni tó wà lẹ́gbẹ̀ẹ́ rẹ̀ òun ti ẹ̀ ń wá ọmọ kò tiẹ̀ tí ní ìwọ́rọ̀ ọmọ tó sọ̀rọ̀ Amẹ́ríkà fọ́lọ́run, Ọlọ́run dákùnjọ́ òun, dákùn dé mi lóhùn, èmi lọ́kọ́dá lóhùn rárá. Káàbà máa ṣe kéta ara yín, ẹ ní ṣàdúà sínú ni, ẹ ṣàdúà sínú yẹni pé ẹ ṣẹnu wújẹ́wújẹ́, àyè pariwo sọ̀rọ̀. Ọlọ́run tẹ́fẹ́ gbà kan lọ́wọ́ rẹ̀ ó jù wá lọ. Fọ́mọ rẹ̀ fẹ́ pariwo gbowó béèrè oúnjẹ lọ́wọ́ rẹ̀, bá ní ẹjọ́ fún lóúnjẹ, ẹjọ́ fún lóúnjẹ jà, oúnjẹ jà, èmi àmọ́ tá sọ ni a fọ pọ̀rípọ̀rí yálà ya rẹ̀, ọmọ àlè ni wọ́n yìí. Àtorí pé kìí ṣe respect fún bàbá tó bí wa. Bí ìwá ṣe ṣe respect fáwọn òbí wa, bẹ́ẹ̀ náà ni kìí ṣe respect fọ́lọ́run ọba. Ká máa wá pariwo, sọ̀rọ̀ jẹ́jẹ́, sọ̀rọ̀ jẹ́, má jẹ́ kẹ́nì kejì gbọ́n tó ń tọrọ. Òun náà oníkálùkù ló ní títí ẹ. Ó ṣe é ṣe kó láti pé tí wọ́n tọrọ tó kàkún problem yìí. Lọ́dọ̀ tẹlòmí, ìyẹn gẹ́gẹ́ lòmí ń béèrè fún. Ọlọ́run dákun, mo ti wá níyàwó báyìí, wọ́n dákun ti níyàwó, dákun ṣòwò, dákun ṣe ọmọ fún wa, ọmọ là ń wá. Ìyàwó tí wọ́n wá yìí, problem lọ́lẹ́ lómi. Ọlọ́run dákun jọ láti jọ yìí, ẹ́ bàbá sọ pé lè fẹ́ fẹ́ yóò ní ògbà, Ọlọ́run ìyàgbé ara, ìyàgbé ara, ìwọ Ọlọ́run ṣàánú mi. Bákan náà, ọmọ tí wọ́n wá yẹn lómi kìí ṣe problem, ó ti bímọ rẹpẹtẹ. Ọlọ́run dákun jọ, mo ti bóbìnrin, obìnrin ti wá tó báyìí, ó ti tó 20, dákun jọ ọkùnrin, bó ṣe ẹ̀kọ́ dàbọ́jẹ́ pọ́kùnrin kan. Ẹ̀wọ̀n kò sí bóòlù àti mọ́ jẹ́ sí ara wa, kò sí àmọ́ jẹ́ sí ara wa, a ṣàdúrà wa jẹ́jẹ́ ni. So Ọlọ́run bá Allah subhanahu wa ta'ala ọba tí máa sọ̀rọ̀ ni. Ọlọ́run ni wa qulna ya Ádámù, Ọlọ́run ni àwa sọ fún Ádámù, uskun, Ọlọ́run ni wà Ádámù máa gbé, anta wa zawjuka aljanna, ìwọ wa zawjuka àti ìyàwó rẹ̀ ẹ máa gbé ní àlùjánnà. Àwọn kan níbi àìfarabalẹ̀, níbi ìmọ̀ wẹ́ ìmọ̀, wọ́n ní à záójú, kí náà pè záójú? Ọkọ ló ń jẹ́ bẹ́ẹ̀, záójátù òun lóbìnrin. Àbájọ ee Kùránì ó ti ní mistake, ẹ̀hẹ́n mo ti mistake Kùránì. Záójú ọkọ, záójátù orí kíni? Ìyàwó. Ṣùgbọ́n Lárúbáwá Kùrẹ́ṣí tó jẹ́ ahán Ànábì wa Muhammad sallallahu, wọ́n máa pè záójú ní ọkọ, záójú ìyàwó. Ọlọ́run wá bá Ànábì sọ̀rọ̀ pẹ̀lú èdè ìlú wọn. Ọ̀rọ̀ yẹn àbẹ́rọ̀ yanjú, lẹ́yìn bá farabalẹ̀ yóò mọ̀ dára ẹ̀ láàmú. Tẹ́tí ó lè pè ìyàwó ẹni záójú, ah, here záójí, she's my wife, ìyàwó mi ni. Ó lọ bẹ́ẹ̀ lẹ́yìn lédè Lárúbáwá. Ó rẹ̀ ní here záójẹ́tì, ìyàwó, ó lọ bẹ́ẹ̀, kò sí wàhálà bẹ́ẹ̀. Ẹgẹ́ nílẹ̀ Yorùbá wọ́n wá ní bàbá.
Bàbá nílẹ̀ Yorùbá kò túnmọ̀ sẹ́ni tó bí ẹnìkan, bàbá rẹ̀, gbogbo àwọn rẹ̀, bàbá rẹ̀ pátá, bàbá rẹ̀ ló mọ̀ fún bá mi lágbájá. Wọ́n ti máa rán wọn lọ lókè ní wọ́n ní Àrẹ̀mú lọ bá bá rẹ̀. Bàbá rẹ̀ ló sọ̀rọ̀, a máa ní lọ bá bá rẹ̀ tí a míyù, ọ̀rẹ́ wọn náà tí a míyù ni, lọ bá bá rẹ̀ tí a míyù, bá mi tí a míyù sẹ́yìn kọ́lẹ̀ bí mi ní oríro pé ó mẹ́dẹ̀. A máa mọ̀ pé bá ṣe mọ́ sọ lédè wà nù. Ọlọ́ni wàkúnlá ya Ádámù, àwa sọ fún Ádámù, uskun, máa gbé, anta, ìwọ, wa zawjuka aljanna, àti ìyàwó rẹ̀ máa gbé ní aljanna. Wa kula minha, bẹ́ẹ̀ sì ní kẹ́ máa jẹ, máa mu, rọ́gàdá, ẹ máa gbádùn, ẹ máa flẹ́ńjọ̀, rọ́gàdá, ìgbádùn tí ó lópin, ẹ máa gbádùn níbẹ̀ rẹ̀. Àìtù sí túnmá, bẹ́yìn méjèèjì bá ṣe fẹ́, ẹ máa gbádùn lọ. Wala taqraba hadhihi shajara, ṣùgbọ́n ẹ̀yin méjèèjì ẹ gbọ́ o, bá ṣe dá ọ̀pọ̀lọpọ̀ èso, ọ̀pọ̀lọpọ̀ igi, Allahu Akbar, Ọlọ́run bó ní ṣe àlùjánnà léwọ̀ fún wa, àtàwà àtàwọn mọ̀lẹ́bí wa, àtàrà wa tó gbogbo mùsùlùmí, Ọlọ́run bó ní ṣe léwọ̀ fún wa. Ọgbà ń bẹ, ìgbádùn bẹ ní àlùjánnà. Ẹ̀rì Ọlọ́run ni wàkúlá minha rọ́gàdá rọ́gàdá. Kò sí bí òtẹ́lì bó ṣe olè kí ó lówó tó, ó ti sú àwọn èèyàn kan, ó ti sú wọn. Bẹ́ẹ̀ni, wọ́n ti jẹ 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 nínú àwọn òtẹ́lì, ó ti sú àwọn èèyàn kan. Owó àwọn tó wá òtẹ́lì mi, wọ́n tó wá òtẹ́lì mi, àwọn òtẹ́lì kan ní Dubai ní kíní kan, ó ti sú ọ̀pọ̀lọpọ̀ ẹlòmíì. Ṣùgbọ́n àlùjánnà èsù yàn o. Ọlọ́run ní wa kula minha, Ọlọ́run ní ẹ máa jẹ nínú àlùjánnà, minha, nínú ẹ̀ ní ẹ lè jẹ tán, rọ́gàdá, ní ti gbádùn bó ṣe wù yín, haythu shi'tuma, bẹ́ẹ̀ bá ṣe fẹ́, ibikíbi tẹ́ bá fẹ́, ẹ máa gbádùn nínú àlùjánnà. Wala taqraba hadhihi shajara, ṣùgbọ́n ẹ má súnmọ́ igi yìí nìkan. Fatakuna, tẹ́ bá fi lè súnmọ́, ẹ máa di mina zalimi, ẹ di nínú àwọn alábòsí, nínú àwọn tí ò ṣe déédé pẹ̀lú Ọlọ́run. Ìgbádùn bẹ ní àlùjánnà. Ọlọ́run ní kò tó fò wá dáníyà, àwọn èso àlùjánnà a nínú àgàmù, a máa ké báyìí, a máa ké ìgbádùn lọ́ọ̀nà àlùjánnà. Kò sí gbogbo ìdẹ̀ra ní bẹ́ẹ̀mẹ́. Asọ́fúnra wa níjọ́ ní pé gbogbo ìdẹ̀ra nílé ayé kò mọ lórí nǹkan mélòó, bí nǹkan mẹ́rin sí mẹ́ta: ní tó fẹ́ jẹ, ní tó fẹ́ mu, ìran kan nìyẹn, ní tó fẹ́ wọ̀, àbí ní tó fẹ́ gbé. Lẹ́yìn náà pẹ̀lẹ́ ẹ̀kẹ́ ìyàwó, ó ti tán. Bàbá fi kún, ká fi ọkọ̀ kún, ọkọ̀ tá fẹ́ gùn, kí ló dúkù? Gbogbo àwọn ilé ìta ń sọ yìí, ìgbádùn fúngbà díẹ̀ ni wọ́n. Bẹ́ẹ̀ ìgbádùn tó wà ní àlùjánnà wá jù bẹ́ẹ̀ lọ. Wàláhì, ó jù bẹ́ẹ̀ lọ. Kódà Ànábì sọ débi pé Ànábì ní Ọlọ́run ti fi pamọ́ fún inú àlùjánnà máa la aynun ra'ati, ìtójú kò rírí, wàlá udhunun sami'at, ìtẹ́tí kò gbọ́rí, wàlá yaqturu ala qalbi basharin, ọkàn mẹ́dé nìyẹn kò rórí. Ọlọ́run wá ní kánábì Ádámù máa gbádùn lọ bẹ́ẹ̀. Àwọn àfáà ní fàǹfà láàrin ara wọn nípa pé ṣé àlùjánnà tá a fẹ́ wọ̀, òun náà lè tánàbí Ádámù ti wọ̀ tó tún jáde mẹ́, ṣóhun náà ni, àbí àlùjánnà míì? Ọ̀rọ̀ pọ̀ lórí ẹ̀. Ṣùgbọ́n láìsí méjì, Ọlọ́run bá fanábí wa Ádámù sínú àlùjánnà kó máa gbádùn. Ọlọ́run wá fún ní òfin kan: ẹ má jẹ níbi igi yìí. Igi wo ni? Àmọ́ Kùránì ò gbé wá, àdísì ò gbé wá. Ẹlẹ́mí ò ní à igi ọ̀pọ̀tọ́ ni, tá ń sọ fún pé igi ọ̀pọ̀tọ́ ni. Ẹ̀mọ́ náà igi mọ́ngòrò ní kò lè ṣe mọ̀. Mú wáyà Kùránì wá, táà bá ti mọ̀ kádákẹ́. Dandan kọ́ ni ká sọ orúgi tó jẹ́ báwọn èèyàn, àmọ́ ni. Tá bá mọ̀ á sọ, Ọlọ́run bó fi mọ̀ wá. Ṣùgbọ́n láìsí méjì, Ọlọ́run bá sọ wípé igi yìí ó gbọ́dọ̀ jẹ. Ọlọ́run ní tẹ́ bá jẹ, ẹ wà nínú alábòsí. Tá bá wọ àyà ìyá ìpọ̀ Ọlọ́run bá kẹwàá púpọ̀. Àpẹẹrẹ náà ní ilé ayé tá wà yìí. Tá bá látara jíjẹ nísìn, nǹkan mélòó lọ́run bá ṣe léwọ̀ fún wa ká má jẹ? A lè ká, a mọ̀ kẹlẹ́dẹ̀.
Igbó mímu, ọtí, ajá. Àwọn eléyìí ló ń kà compare àwọn tọ́lọ̀ ní ká jẹ. Allahu Akbar. Àwọn tọ́lọ̀ bá ní ká mu, ẹ̀rí pé tọ́lọ̀ bá ní ká jẹ tó ní ká mu ó pọ̀ ju tó ní ká má jẹ ká má mu lọ. Ìyẹn làwọn náà ó fi fún Ọlọ́run ọba ní ẹ̀tọ́ yìí tó ní ká má jẹ àní jẹ. Àkọ́kọ́ fún àǹfààní ara wa, bákan náà ìtẹ̀lé àṣẹ tọ́lọ́run. Kò sí ìlú tá a dé tá àti lè jẹun. Bẹ́ẹ̀ ni, àfi tó bá jẹ́ nǹkan haramu bí ẹlẹ́dẹ̀, bí ajá, bí ejò, àbá ẹranko tí máa ń para ẹranko ẹgbẹ́ rẹ̀ jẹ, àwọn eléyìí àkí jẹ wọ́n. Ẹ̀rí, àìjẹ wọ́n. Ajá, àà, èèwọ̀ ni. Ajá dúdú ni, funfun ni, gbogbo ajá haramu ni mùsùlùmí jẹ. Tá bá wá ń sọ yóò tá lè jẹ nínú ẹran, màálù, àgùntàn, ewúrẹ́, orúkọ, adìẹ, gbogbo ìran adìẹ pátá, gbogbo ìran adìẹ pátá aláàlẹ́ ni. Ṣùgbọ́n náà lẹ́yìn náà, àwọn mìíràn tún bẹ táà tún lè jẹ, táà pè ní aljallala. Aljallala òun ni àwọn ẹranko tó jẹ́ àwọn ẹran tá lè jẹ tó jẹ́ ẹran halali nípìnlẹ̀, tó jẹ́ ẹran halali nípìnlẹ̀ bí màálù, bí àgùntàn, bí adìẹ. Ṣùgbọ́n àwọn nǹkan tá a sọ yìí wọ́n ti jẹ́ ẹ̀gbin gan, ààtàn náà máa ń he jẹ, òkú èèyàn náà máa ń wú jẹ. Irú àwọn eléyìí mẹ́díkálì kò dá fọ́mọ èdè ènìyàn kó jẹ. Islam tó wá ṣe léèwọ̀ fún wa pàgọ̀rọ̀ débẹ̀. Bóòlá ṣe wá sí tàbá fẹ́ jẹ wọ́n, tàbá fẹ́ jẹ wọ́n, a ṣe tún wọn ṣe, a wá so mọ́lẹ̀, a máa fún ní nǹkan halali jẹ, nǹkan tó yẹ màálù ni, a fún ní oúnjẹ tó dá jẹ fún dídí 40 ọjọ́, a ti tún gbogbo ara rẹ̀ ṣe. Lẹ́yìn ìgbà náà a lè pa ká jẹ. Tó yẹ pá díẹ̀, a so mọ́lẹ̀ fún odidi ọjọ́ 7, lẹ́yìn ìgbà náà a lè pa ká jẹ. Ṣùgbọ́n táwọn eléyìí bá ṣe jàlálà, a lè jẹ wọn. Ẹ̀rí lórí ìrànà káwà wò ó, ẹ̀tún wá wájá, ẹwọ kí náà tó pé ẹja. Kò sí ìrìn ẹja tẹ́lẹ̀ jẹ o. Gbogbo ẹja gbogbo tó bá ti wà nínú odò jíjẹ ni. Tẹ́kọ́ inú odò ló ń gbé, halali ni. Kódà bàmí wọ̀ta tó ẹgbẹ́ lóòtọ́ ló bá wà lóòtọ́, halali ni. Gbogbo tó wà nínú omi pátá halali ni fún wa. Àtẹjọ odò àti kíní kan èèyàn odò, emèrè odò, gbogbo nǹkan bá odò, gbogbo ẹ̀ jíjẹ ni. Tó bá forí jó èèyàn, á mú àdá, á fi ṣá orí ẹ̀ wẹ́lẹ́wẹ́lẹ́, á bọ́, á mọ̀ jẹ lọ bẹ́ẹ̀. Torí pé Ọlọ́run bá ṣe in tí ń bẹ nínú omi, ó ṣe ní ẹ̀tọ́ fún wa. Ẹ wá wò kẹ́bẹ́ káwá àwọn kan tá wá sọ yìí nílẹ̀ Yorùbá lásán, àmàlà ń bẹ, àmàlà láfún ń bẹ, àmàlà gidi ń bẹ, àtúnjẹ rẹsì, à ń jẹ wà, à ń jẹ ṣú, ó pọ̀ lọ bẹ́ẹ̀. Ẹ wò táà látara ẹ̀gẹ́, ẹ wò lórí látara ẹ̀gẹ́, látara ṣú, látara àgbàdo. Kí èèyàn kan wá wó sùsù kó wá ní, ah, àwọn nǹkan wọn yóò tóhun nǹkan tọ́nà wá ní kó má débẹ̀ ló wà débẹ̀. Kó má mú gbó, kó má mú tábà, kó má mú sìgá. Ẹ̀rí sìgá sì ní ẹni tó mú sìgá kò sí, ó ń parẹ́. Ọlọ́sìn láàgbọ̀rọ̀ para wa. Àwọn tán ṣe sìgá, wọ́n ní ẹgbẹ́ níjọ́ wọn ní ẹ̀yin tẹ́ bá mu sìgá o, ó léwu fún àlàáfíà yín o, níjọ́ náà wọ́n sọ bẹ́ẹ̀. Àbí nísìnyí èpè náà jẹ́ fún yín. Wọ́n ní the smokers are liable to die young. Gbogbo amú sìgá amúgbó, èwe ni ó kú, ó máa kú lọ́dọ̀ ni. Èpè tó ṣe síbẹ̀ náà nìyẹn o. The smokers are liable to die young, liable kò sí ni kò ní dẹ̀gbà tó fi kú. Ìtumọ̀ ẹ̀ nìyẹn. So mùsùlùmí à nídìí kan sọ lè fún wa káà tó mọ̀ ẹ́ pé á jìnà sí, torí pé halali ń bẹ rẹpẹtẹ rẹpẹtẹ rẹpẹtẹ. Tó bá jẹ ẹ̀bà, ó fi garawa kan tẹ̀bà, ó yó. Wọ́n tó bá fi odidi àpò kan tẹ̀bà, ó yó. So irú tí a ń ṣe nísìn náà ló ṣe bàbá ńlá bàbá wa Ànábì wa Adam alayhi salatu wassalam. Ọlọ́run dá gbogbo nǹkan fún nǹkan mèremère fún, ṣùgbọ́n òwò àti ìyàwó rẹ̀ má débi igi yìí o. Tẹ́ ẹ bá débẹ̀, Ọlọ́run tó sọ jìyà fún wọn. Fatakuna mina zalimin, ẹ̀dà lábòsí.
Ọlọ́run ní ẹ má débẹ̀ lásán. Ẹ̀yìn kìí ẹni tàbá débẹ̀ náà kìí ẹni nǹkan tí Ọlọ́run ti sọ fún wọn. Àìmá débẹ̀ yín ẹni jẹ́ alábòsí. Tẹ́ ẹ bá fi lè débẹ̀, alábòsí ni yín. Ṣùgbọ́n síbẹ̀síbẹ̀, fa'azallahuma shaytan, ṣètọ́nù wá wá. Fa'azallahuma shaytanu anha. Ìdọ́lọ́wọ́ ọba tó fi wọ́n sí yìí tí wọ́n ń gbádùn tí ò sí nira, wọn ò rí òhò ara wọn pé ah, wọ́n ilẹ̀ ṣe rí kò sí, wọ́n kàn gbádùn ni, wọ́n kàn gbádùn bẹ́ẹ̀ náà ni. Ṣètọ́nù bá wá bá wọn, wọ́n ni ah, ẹ̀ẹ̀mọ̀ mi ni, afọ́n wáàsí ni mí, ẹjẹ́ ìṣe wáàsí fún yín. Fàwásí wásà láhùnmọ̀, ó ṣe wúyẹ́wúyẹ́ sọ lórí ẹ̀mí ṣètọ́nù. La ilaha illallah, ó burú pọ̀ wallahi. Mọ́ tí ẹ bá dúró tó fi Ọlọ́run, èèyàn kápá rẹ̀. Ó wá ṣe wàsíwásù gbòròyìnròyìn, ó gbìsún wọn lórí ẹ̀mí. Inni lakuma minan nasihin, èmi jẹ́ oníwàásí fún yín, olùkìlọ̀ fún yín, dáadáa máa fún yín. Ẹ jẹ́ sọ fún yín lọ́nà fi ní ẹ má jẹ igi yìí, kẹ má bàjẹ́ pé ọlá tẹ́ ń gbádùn yìí, kẹ má bàa mọ́ gbádùn lọ gbére ní, kẹ má bàa gbóngbẹ́ ní, kẹ má bàa. Ó wá parọ́ fún wọn lórí rẹ̀. Àwọn náà bá jẹ́, subhanallah, nígbà tí wọ́n jẹ́ ní sọ́tò Tọ́ha, ọlọ́bá fún wa lóríṣiríṣi àwọn àlàyé lórí eléyìí lálẹ́kún tó wà ní ìbáyìí táwọn sọ́rọ̀ nínú Al-Qur'an. Ọlọ́ni fatafiqa yaksifani min waraqil janna. Wọ́n ṣe jẹ́ báyìí gbẹ̀rẹ̀ báyìí, ojú àwọn méjì wálẹ̀, wọ́n kọ̀ bẹ̀rẹ̀ sí ah, ìwò láwà, wọ́n bẹ̀rẹ̀ sí ní já ewé àwọn ewé àlùjánnà bẹ̀rẹ̀ sí fi bu ara wọn. Torí pé gbogbo ẹnikẹ́ni tí ó bá tẹ̀lé òfin Ọlọ́run, àṣírí ò ní bò. Ẹ̀kọ́ nìyẹn. Gbogbo ẹnikẹ́ni tí ó bá pòfin Ọlọ́run bá mọ́, àṣírí ò ní bò. Tọ́lọ́run bò ní tìlẹ́yìn, Ọlọ́run bò ní wà pẹ̀lú ẹ̀. Ṣùgbọ́n ẹni tó bá pòfin Ọlọ́run bá mọ́, àṣírí rẹ̀ ó mọ̀ bò, kódà bí òrí jẹ, kódà bí òrí mu. Ẹ wò bí àpẹẹrẹ nísìn, ẹni tó mu gbó, ẹni tó mu tí, tó mú kú mu, kò lówó lé o. Bóyá ìyàwó rẹ̀ nílé, bóyá ìyàwó rẹ̀, bóyá àárẹ̀ ṣe, bóyá àárẹ̀ kọ́sùkọ́ ṣe, àárẹ̀ àwọn ọpọlọ ṣe, jẹ́ pé ordinarily ẹni yóò lè bọ́sà kó mọ́ sọ pé nǹkan báyìí ló ṣe ìyàwó òun. Àmọ́ tó bá ti mu tí yó, kò sí tí ó lè sọ. Ẹ̀rẹ́ àyàwó mi, wèrè ẹwà lé, wèrè ẹwà lé. Ok, ìyàwó ẹ̀jẹ̀ ìyà wèrè lé. Tó pé yóò mọ̀ tú rẹ̀ láṣìírí. Àpẹẹrẹ lélẹ́yìí. Tó gbẹ́nikẹ́ni tí ò bá ti dún tòfin Ọlọ́run yóò mọ̀ tú rẹ̀ láṣìírí. Ọlọ́run bó ló sì ní bò láṣìírí pẹ̀lú. Àwọn méjì abẹ́rẹ̀ sí já ewé àlùjánnà wọn fi bo ojú ara wọn. Wọ́n wá di pé àwọn ti ṣàbòsí. Ibi tọ́lọ́run bá ní kí wọ́n dé, wọ́n débẹ̀, wọ́n tó kọjá bẹ̀. Ibi tọ́lọ́run bá ní kí wọ́n dé, wọ́n débẹ̀, wọ́n dá lábòsí. Fàzálàhùmá ṣaitán, fàzálàhùmá ṣaitánù anha fa'akhrajahuma mimma kana fi. Ṣaitánù ṣì wọ́n lọ́nà. Ó wá jẹ́ sábàbí tọ́lọ́run bá fi mú wọn kúrò. Ẹ̀rí, Ọlọ́run bó ṣàbòsí fún wọn. Ìwà wọn lọ́lọ́run fi dá wọn lẹ́jọ́. Wọ́n wá mú wọn kúrò nínú ọgbà àlùjánnà onídẹ̀ra yìí. Èyí la fi sọ fún wa wípé wọ́n ráfà kan lára ògiri, ṣéwù kan jáde lára ògiri, àfá kan yọ láti inú lẹ́lẹ̀, àfá kan jábọ́ láti sánmọ̀ pọ̀, àbáfà kan wọ́n rí kíní kan eléyìí ṣe tuntun. Ṣètọ́nì ni. Etí iṣẹ́ ṣètọ́nì ni. Àwọn ọmọ ìyá rẹ̀ nínú àwọn àlùjọ̀nú bú, wọ́n máa ń gbé àwọ̀ èèyàn wọ̀. Bí ṣètọ́nì náà ṣe máa ń gbá àwọ̀ èèyàn wọ̀. Ẹkùn ṣètọ́nì ò lè wá níwà bọ́lọ́run bá ṣe dá lẹ́ni ibi, kó máa ṣe wá sí Ànábì Ádámù, kánábì Ádámù wá gbọ́. Rárá, torí pé ṣètọ́nì kò lè ẹ́bà ṣe àwọn ànábì Ọlọ́run ọba lọ́nà ní wíwá ṣètọ́nì. Kò sì lè gbé àwọ̀ àwọn ànábì Ọlọ́run ọba wọ̀, ṣùgbọ́n ó lè wá níwà ẹni rere, ẹni rere míì. Bí ṣètọ́nì ṣe wá níjọ́ náà nìyí, tó wá bẹ̀rẹ̀ sí ní ṣe ànábì wa Ádámù alayhi salam, ó bẹ̀rẹ̀ sí ní ṣe lọ́nà. Ẹ̀rì wọ́n ní ṣíwà Ahmadu Tijani, ó yọ lára ògiri, Àkọ́kọ́ Jìlání, ó yọ lára lẹ̀kùn. Kí ní kan ah, bórí wá bá pé ní báwọn ẹni bá láǹfààní àti wáyé, tí ara ògiri wọ́n sì mọ́ yọ? Tógiri lágbà lọ ní wọ́n ilé ìlọ́lé wọn kọ́lọ́ káà mọ̀lẹ́bí wọn.
Ní tí wọ́n dúró jẹ nínú ọlá tọ́lọ gbádùn. Wọ́n ní kìní kan, bàbá Ádámọ̀ yọ lára ògiri, búlálà yọ ní ara lẹ́kùn. Allahu Akbar. Àlùjọ̀nú ló ń fọpọlọ àwọn èèyàn ṣeré, kìí ṣe wípé lóòótọ́ làwọn ẹni yìí wá. Tuntun kọ́ ni àlùjọ̀nú ti máa ń gbé àwọ̀ èèyàn wọ̀, àpẹẹrẹ lélẹ́yìí. Fa'azallahuma ṣètọ́nù àníhá, ṣètọ́nù wá ṣì wọ́n lọ́nà. Ẹ̀rí ó wá fa sábàbí fa akhrajahuma mimma kana fi, ó wá sábàbí tọ́lọ́run bá fi mú wọn kúrò nínú ibi tí wọ́n wà yìí. Wa qulna ihbitu, wa qulna ihbitu, àwa pàṣẹ, ihbitu gbogbo yín, àti wọ́ àtà Ádámọ̀ àti ìyàwó rẹ̀ Hawaru àti ṣe gbogbo yín, ihbitu, ẹbọ́ọ̀lẹ̀, ẹbọ́ sílẹ̀, yẹn ni ẹbọ́ọ̀lẹ̀ sí sánmà, ẹbọ́ọ̀lẹ̀ sí orílẹ̀, ẹ kúrò lókè sánmà, ẹbọ́ sílẹ̀. Ba'dukum li ba'din adu, láti àsìkò yìí lọ, ọ̀tá lẹ́ẹ̀mọ́ jẹ́ sí ara yín, ẹ máa gbógun ti ra yín ni. Ẹ̀yin ọmọ Ádámà, Ádámà àti ìyàwó, ẹ máa jẹ́ ọ̀tá fún Ṣètọ́nì, Ṣètọ́nì ó máa jẹ́ ọ̀tá fún yín. Ẹ ṣé mo ní kẹ́ gbà sí mi lẹ́nu ni? Ṣé mo ní ìbọ́lọ́run sọ fún yín pé kẹ́ má débẹ̀? Wọ́n lọ ṣì wá lọ́nà o, wọ́n lọ ṣì wá lọ́nà o. Ẹ ṣe ìgbàtẹ́mi sí lọ́nà ẹ̀yin náà, ọ̀tá bẹ̀rẹ̀ nìyẹn. Bá ṣe jẹ́ ọ̀tá síra wọn nígbà náà, bẹ́ẹ̀ ni Ṣètọ́nù lérí wípé ó máa jẹ́ ọ̀tá fún gbogbo àwọn àrọ́mọdọ́mọ Ádámà. Ọlọ́ni ihbitu ba'dukum li ba'din adu, ẹ máa jẹ́ ọ̀tá fún ara yín. Walakum fil ardi mustaqarrun wa mata'un ila hin. Bákan náà ẹ fi ilẹ̀, ẹ fi ṣe ibùgbé, wa mata'un, ìgbádùn bẹ fún yín gẹ́gẹ́, ẹ máa gbádùn lẹ́lẹ̀, ẹ bọ́ lẹ́lẹ̀ fúngbà díẹ̀ ni. Ẹ̀rì ilé rẹ̀ ṣàìtọ́n ọ̀tá wa ni. Mùsùlùmí, àwọn àdáwò kan wà táa ní, a ní àwọn ọ̀tá kan táa sì gbọ́dọ̀ ní gbogbo gbà ká mọ́ ṣọ́ra fún wọn. Alákọ̀ọ́kọ́, àdúnìyà, ilé ayé ọ̀tá wa ni. Mèremère ilé ayé, ẹ má jẹ́ kó ṣí wa kúrò nílànà. Àdánwò ilé ayé, ẹ má jẹ́ kó ṣí wa kúrò nínú ẹ̀sìn Islam. Àárọ̀mọbí ni, àárọ̀kọ̀fẹ́ ni, àríyàwó ní ni, àríṣẹ́ṣe ni, ó mẹ́lòmíì ó fẹ́sì Islam sílẹ̀, ó lọ dára rẹ̀ láàmú. Láàlá rẹ̀ tó rèkè náà kọ́ ẹ̀rí. Láìmọ̀ pé kò sí àdánwò ilé ayé wọ́n jẹ́dánwò fún ni, kìí ṣe fún mùsùlùmí nìkan, gbogbo ọmọ ẹ̀dẹ́ ènìyàn ni. Mélòó mélòó ni ẹni tí è ṣe mùsùlùmí tí ò rí jẹ, tí ò rí mu, tí ò lọ́kọ, tí ò níyàwó, tí ò níṣẹ́. Mélòó mélòó, mélòó mélòó, mélòó mélòó ni àfá tí ò rọwọ́ fi sẹ́nu. Mélòó mélòó ni mọ́ṣáláṣí tí wọ́n kọ́ pàtì. Ẹ̀rí, àìmọye ṣọ́ọ̀ṣì, omi ìgan ò ní rúfù lórí, omi ìgan ò ìparí ẹ̀. So àdánwò nílé ayé, káfẹ́ ní ká má ní tí ó sì tá ṣe sí, káfẹ́ bí ká má ní tí ó sì tá ṣe sí. Àdánwò nílé ayé, àwọn jẹ́ kí àwọn mèremère yìí kó wá gbé wa kúrò lójú ọ̀nà Ọlọ́run. Ìkànnù ẹlẹ́ẹ̀kejì, ó náà ni ṣàìtọ́n. Ṣàìtọ́n ọ̀tá wa ni, a mú ní ọ̀tá, òun kọ́ ni èṣù o, tán pè léṣù ilẹ̀ Yorùbá ọkọ̀ o, àwọn ọmọ táwọn ti rí tí wọn. Ṣàìtọ́n yàtọ̀ sí èṣù, ìyẹn ni èṣù mẹ́lẹ̀kí orí rẹ̀ sí, ìyẹn kọ́ là ń sọ. Wọ́n ní èṣù, tó má sọ ìtàn èṣù, wọ́n ní èṣù, wọ́n ní nínú àwọn tó súnmọ́ Ọlọ́run dáadáa ni, tó súnmọ́ Elédùmarè ni, ó ní ó lè èṣù títí wọ́n ní yẹ́ o, wípé ó wá ó bọ́lọ́wọ́ bá jàǹjọ́ kan. Oríṣiríṣi ìtàn náà sọ dákúdákú. Gbogbo bọ́lọ́wọ́ bá jà, àtó bọ́lọ́wọ́ bá jà, Ọlọ́run á bínú sí, àtìgbà yẹn ló ti di kíni, ló ti di òkúta. Èhun sì ni yí bá àbá jọ́sìn fún yẹn nílẹ̀ Yorùbá nìyẹn o, bẹ́yàn Yorùbá ò bá sí, wọ́n á ní Ọlọ́run àbọ̀ nígbà Elédùmarè ò ní gbàdúrà wọn. Yẹn náà lẹ́kọ́ máa ń lé wọ́n máa ń lé òkúta ńlé, wọ́n máa ń ta epo sí, wọ́n ta epo sí. Ẹ̀rí tó àwọn òkúta bẹ́ẹ̀ lọ́wọ́ fi kóná Jahannama. Gbogbo eléyìí irọ́ ni. Ṣaitan, ìtàn yìí, ìtàn ṣaitan, ẹ̀rí àti tí ń bẹ lọ́dọ̀ àwọn Yehudi, àwọn Jíù, àti tí ń bẹ lọ́dọ̀ àwọn Christian bákan náà ni pẹ̀lú títí wá tí wọn. Bó dẹ̀ já sí pé àwọn Christian àárín nínú wọn táwọn náà ní ìgbàgbọ́ pé ṣaitan màlẹ́kà ni, kìí ṣe Àlùjànnú, wọ́n ní mọ̀lẹ́kà ni, ó nímọ̀ gan, ó wá ṣe Ọlọ́run, Ọlọ́run wá gbẹ̀wò mọ̀lẹ́kà kúrò lára rẹ̀. Irọ́, eléyìí ò rí bẹ́ẹ̀. Lára àdáparọ́ tó wà nínú ìwé wọn lélẹ́yìí. Fatalaqa Ádámù min rabbihi kalimat. Anábì Ádámù wá banújẹ́. Ìlú dásí gbogbo kí ìgbà tá bá ti kó sínú ẹ̀ṣẹ̀, àìlọ́ra rẹ̀. La taswifa fi tawba, àìlọ́ra ìmọ̀ lọ́ra ìtọ́ra tútúbá, mùsùlùmí lọ́ra rẹ̀. Tá bá ti kó sínú ẹ̀ṣẹ̀, lẹ́sẹ̀kẹsẹ̀ ká mọ́ túbá ni, ká tọrọ àforíjì lọ́dọ̀ Ọlọ́run Ọba. Inna Allaha yaghfiru dhunuba jami'a, Ọlọ́run bá máa dárí gbogbo ẹ̀ṣẹ̀ jì ní. Ànábì wa Ádámà ó banújẹ́. Fatalaqa Ádámà min rabbihi kalimat, ó wá fi àwọn ọ̀rọ̀ kan, ó fi súnmọ́ Ọlọ́run, ó fi bẹ Ọlọ́run. Eléyìí ní tí Kùránì gbé wá. Àwọn ọ̀rọ̀ yìí Ọlọ́run bó mú wá nínú áyà yìí, ó mú wá nínú áyà mi. Kìí ṣe tá mọ́ gbọ́ nínú ìtàn tí wọ́n sọ yí pé ìgbà tí Ànábì Ádámà fẹ́ bẹ Ọlọ́run, ó bá wókè báyìí, ló bá rí ìmọ́lẹ̀ Ànábì wa Muhammad sallam, la ilaha illallah Muhammadu Rasulullah, ó bá rí, ó wá fi bẹ Ọlọ́run, Ọlọ́run wá gba tútú bá rẹ̀. Eléyìí ò rinlẹ̀ o, Ànábì kan ló sọ eléyìí àdáparọ́ ni o. Fatalaqa Ádámà min rabbihi kalimat, Ànábì Ádámà ó fi àwọn ọ̀rọ̀ kan pàdé Ọlọ́run. Ọ̀rọ̀ wo ni? Ó náà ni la ilaha illa anta subhanaka inni kuntu minadh dhalimina. La ilaha illa anta, kò sẹ́ni tí jọ́sìn tó sí lórí àfọlọ́ọ̀bà Allah. Ẹ̀rí subhanaka, mímọ́ fún wọn Ọlọ́run, inni kuntu, dádájú èmi Ádámà, minadh dhalimin, mo ń bẹ nínú àwọn alábòsí. Ìlú dá sí pé oníkálùkù wa náà àfi ká ṣe sùúrù dáadáa, ẹ̀rí ká sì ká máa banújẹ́ nígbàkígbà tí a bá ti kó sínú ẹ̀ṣẹ̀, ká bẹ Ọlọ́run, kọ́lọ́run bá kó dáríjì wá. Àbẹ́lọ́run bá Allah subhanahu wa ta'ala, insha Allah padà ṣàlàyé lórí áyà yìí dáadáa, kọ́lọ́run bá kó gba ìjọsìn ní ọwọ́ wa. Wa sallallahu ala sayyidina Muhammad wa ala alihi wa ashabihi wa sallam. Assalamu alaikum wa rahmatullah. Wọ́n máa dá ọgbẹ̀rú, wọ́n máa dá ọgbẹ̀rú báyìí.